Ó ní àǹtí kan tí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So mo gbọ́ voice note wọn, mi ò gbọ́ tán. Mo máa wá gbé voice note yẹn wá nísìn. Mo máa fast ohùn wọn káwọn èèyàn má bàa dá ohùn wọn mọ̀, torí pé nílé ayé yìí, èmi máa ń protect privacy. Ṣe rí wọ́n ní nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Mo rí pé ti rán àwọn èèyàn tó pọ̀ sí mi, mo rí pé ti sọ̀rọ̀ gan gbogbo yín. Ah, Lizzy, má sọ̀rọ̀ mọ́, kò máa fún wa ní content. Ẹ ìmọ̀ràn yín dà? Èmi kàn mọ̀ wípé àníyàn yín ò dáa. Ah, Lizzy, má jà mọ́, Lizzy, má sọ̀rọ̀ mọ́, Lizzy wà classy, Lizzy, ah, kò yẹ kó máa dáhùn mọ́. Ìmọ̀ràn yín dà, àmọ́ àníyàn yín kò dára. Ó dẹ̀ yé yín, ó yé Ọlọ́run, ó yé yín, ó yé Ọlọ́run. Gbogbo ìwà tá a dẹ̀ ń wù lọ́lọ́run máa fi san fún ní kálukú. Ìwọ tó ráyé ọmọlọ́mọ tó ń bàjẹ́, tó ní kọ́ ọmọlọ́mọ dákẹ́, àmọ́ tó lè sọ fáwọn tó ń ba ayé èèyàn jẹ́ pé kán dákẹ́, ìbàjẹ́ á kàn wọ́n náà, á kàn àwọn ọmọ ẹ̀, torí wípé oríṣiríṣi èèyàn lọ́lọ́run dá. Ẹ jẹ́ kí n sáré ṣe analysis irú àwọn èèyàn tọ́lọ́run dá. Ọlọ́run dá àwọn ẹ̀dá kan, àdàbà ni wọ́n. Ọlọ́run dá àwọn ẹ̀dá kan, kìnìún ni wọ́n. Ọlọ́run dá àwọn ẹ̀dá kan, igúnnugún ni wọ́n. Ẹyẹ igúnnugún kò kí ń pa ẹranko. Kí ẹranko yẹn máa kú lọ báyìí, ẹyẹ igúnnugún kò ní ṣe kíni, kò ní pa ẹranko. Àmọ́ kìnìún tó bá ti jí nínú igbó, á fi ọmọ títí ẹ̀ sílẹ̀, á wọnú igbó lọ, á lọ pa ọmọ lọ́mọ. Lẹ́yìn tó bá ti pa ọmọ lọ́mọ tán, igúnnugún á ṣẹ̀ wá ṣe kíni, á ṣẹ̀ wá parí ẹ̀. Àtúwárí àwọn ẹ̀dá bíi ìkòkò, àwọn là ń pè ní ajégunjẹran. Ṣé wá rí igúnnugún tẹ̀ ń wò yẹn, òun máa ń dúró patiently ni kí kìnìún kò fi pa ọmọ lọ́mọ. Sórí irú àwọn ẹ̀yà gúnugún yẹn, òun ní irú ẹ̀yin ẹ̀dá tẹ máa lọ sọ fẹ́ni tó ń bully pé kó máa sọ̀rọ̀. Ẹ ti gbàgbé wípé tí kìnìún ọjọ́ tí ò bá rí ọmọ jẹ, ẹ̀yin àtàwọn ọmọ yín ló ń bọ̀ wá padà jẹ, torí pé gúnugún jẹ́ ẹyẹ tí kò lè fò púpọ̀. Gbogbo ẹ̀dá tó dàbí gúnugún, ení, àwọn ẹ̀dá tó yọ̀ lẹ́ni; ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹ̀dá tí ò smart; ẹlẹ́ẹ̀kẹrin, àwọn ẹ̀dá tí ò lọ́pọlọ. Irú wọn la máa ń pè ní gúnugún, torí wípé tó bá lọ́pọlọ, o ò ní sọ fún yìí tó ń ṣe rere, tó jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ ẹ̀, tó jẹ́ àwòkọ́ṣe rere fún ìwọ gangan, kò ní kó dákẹ́. Ṣé wá rí kìnìún? Nítorí wípé ọmọ ọlọ́mọ ni kìnìún máa ń pa jẹ. Ikú burúkú ló máa ń pa kìnìún nínú igbó. Ẹ̀mí kìnìún kò kí ń gùn, torí wípé kìnìún tó bá lọ sínú igbó, tó bá ti rí pé àwọn èèyàn ti kó ọmọ wọn kúrò lẹ̀, tó bá padà sílé, á jẹ ọmọ rẹ̀, á jẹ ìyàwó ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ dàbí gúnugún, èmi ń sọ fún yín ni wípé a kàn ẹ̀yin náà tọmọtọmọ yín. Níbi tí wọ́n ti tó èmi ní kékeré, tí wọ́n ti tó èmi dàgbà ní kékeré, wọn ò ní kí n rí ẹni tó ń ṣaburú kí n dúró sí lẹ́yìn. Ibi tí wọ́n ti tó èmi dàgbà ní kékeré, wọn ò ní kí n rí ẹni tó ń ba tèèyàn jẹ́ kí n lọ dúró síbẹ̀. Wọn ò ní kí n rí ẹni tó ń bàyàn lórúkọ jẹ́ àbí tó ń parọ́ kí n lọ dúró síbẹ̀. Mo máa gbé audio méjì kan wá nísìn. Mo máa gbé audio méjì kan wá, màá yọ kámẹ́rà mi, màá fi kan hàn yín, màá dẹ̀ play kan fún yín. Ṣó ti yé yín? Fún gbogbo ẹ̀yin tẹ́ ní kí n máa play content, mo ti sọ fún yín pé ìmọ̀ràn yín da, àmọ́ àníyàn yín, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ yín. Mo gbà á ládùúrà ni lọ́lá àwọn tó ṣílẹ̀kùn àárọ̀ yìí. Kò yé yín? Mo gbà á ládùúrà ni lọ́wọ́ àwọn tó ṣe kí ni. Ṣé bí Lizzy Anjorin rèé, ẹ̀yin lẹ́lẹ́ nísinmi, ẹlọ́kàn yín ò balẹ̀, ẹ ló ti tán fún yín, ẹ ló ti dàrú fún yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀gàn mi ń dògo, Ọlọ́run fòpin sẹ́gàn mi, ẹ̀gàn mi dópin.
Ẹ wo Akeem. Akeem ṣe show kínní, ṣé yẹ ẹ̀dá dúró? Ó ṣe show kejì, ó ṣe show kẹta, ó ṣe kẹrin. Mo rántí pé ìkan nínú àwọn show tákìmù ṣe, Akeem gbé ìwò wá. First ìyẹn Akeem Bẹ́fùrọ̀, sorry, Akeem Bẹ́fùrọ̀, first show tó kọ́kọ́ ṣe, ó gbé ìwò wá. Mo dẹ̀ ń wò níran, mo ń wò níran. Nígbà tí Akeem Bẹ́fùrọ̀ gbé ìwò wá, èèyàn mélòó nínú yín ló condemn nǹkan tó ṣe? Ṣe rí, ẹ mọ̀ pé double personalities ni mò ń bá yín lò. Ó jíjọ́ tó bá mọ̀ pé ara olówó ni tálíkà, ara tálíkà, sorry, ara tálíkà lólówó ti ń là. Ó dijọ́ tó bá mọ̀ òtítọ́ yẹn, ọjọ́ yẹn ló ní ṣàbúrú mọ́. Kò sọ̀rọ̀ tán lè bá yín sọ, etí yín ti gan nítorí 5,000, 10,000, 100,000, 50,000 tó ń fún yín. Sórí àwọn ejò tó ṣe jẹ́rìí tó ń sponsor yín, ó ní reason, ó ní reason. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run kò fìgbà kankan fi mí sílẹ̀. So ẹ jẹ́ kí n play audio méjèèjì torí pé I have a lot of things láti ṣe. Mo dẹ̀ tún fẹ́ drop another video. Ṣe mo ń drop video yẹn, tẹ́mi tẹ́yìn kí mi kú oríire, oríire ti wọlé tó ẹ̀yin àtọmọ yín. Bí mo ṣe ń drop video California Paradise City, bẹ́ẹ̀yin ṣe ń kí mi kú oríire, bí ẹ̀yin ṣe ń ṣàdúrà fún mi, oríire ti wọlé yín, ó ti wọlé àwọn ọmọ yín. Àdúrà ti jẹ́ ti yín àtàwọn ọmọ yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. So I have another video to drop this morning, but before I drop that video, ṣé ti eyín, ẹ jẹ́ kí n sáré ṣe analysis. Like I said, ara tálíkà lolówó ti máa là. Tó bá pèèyàn ní tálíkà, ẹ rò pé bank account ni, ẹ rò pé owó tó wà lákàntì èèyàn ni. Tó bá pèèyàn ní tálíkà, ọ̀rọ̀ tó deep ni. Tó bá pèèyàn tálíkà, kọ́lọ́ má jẹ́ ká tálíkà, kọ́lọ́ má jẹ́ ká tálíkà, kọ́lọ́ má jẹ́ ká tálíkà. Gbọ́ mi, nǹkan tí mo sọ, ara tálíkà lólówó ti máa là. Tó bá wo àwọn project tí mò ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òwe tí mò ń sọ máa yí ẹ pé ara tálíkà lólówó ti máa là. Ayé àtijọ́, ara olówó ni tálíkà ti ń là. Láyé ìsìn, ara tálíkà lólówó ti ń là, ara tálíkà lólówó ti ń lówó sí i. Z-Money, alálùbáríkà obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ìyá mi. Mo bọ̀. Ṣe ẹ mọ mí nìkan tí mo sọ yẹn? Ẹ wá, tó bá wo àwọn project tí mo ń ṣe recently, ẹ máa rí clearer picture gbólóhùn tí mo sọ. Ara tálíkà lólówó ti máa là, ara tálíkà lólówó ti máa lówó sí. Ṣe mọ̀ pé àwọn èèyàn kì í pẹ́ gbàgbé nǹkan? Àwọn èèyàn wọn kì í pẹ́ gbàgbé nǹkan.
Enjoy your music.
Ẹ máa bá mi fi MP3 gbọ́. Ẹ má gbàgbé California Paradise City.
Bluetooth.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sanwó lọ, ẹ má gbàgbé, the more tówó yín bá ṣe pẹ́ ní penalty yín o. Mò ń sọ o, mò ń sọ o, ẹ má ní kíní o. Ẹ mọ̀ pé California Paradise City, láti get irú lẹ́bẹ̀ yẹn lẹ́kọ̀ọ́, ó lágbára gan. A dẹ̀ ní sí ọ̀vọ̀, a ní sí ọ̀vọ̀. Ẹ̀yin tẹ́ ń dáwó lọ, mo bẹ̀ yín ni, ẹ mọ̀, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ máa rántí Lizzy Anjorin, gbógun ṣe pọ̀ tó, tí wàhálà ṣe pọ̀ tó, ẹ rí i pé Lizzy Anjorin ó stand strong ni. Ilé ayé yìí, ó da kéèyàn kó nílé lórí. Kò ń ṣe lè mẹ́rẹ́ǹtì téèyàn lọ ṣáàṣù ọmọ o. Kéèyàn nílé lórí, ó da gan. Tẹ bá ra lé sílùú òyìnbó, tẹ bá nílé ní Nàìjíríà, kò pọ̀jù o. Ilé bá mi tilẹ̀kùn yẹn, ilé làbọ̀ sí mi oko o. Ó dẹ̀ máa ń da kéèyàn ní changing of environment. Irú ń sìn yìí, aṣabikiri ó ní mi ò travel out, ó náà ti lé mi káàkiri, ó ní mi lè travel out mọ́. Ọ̀rọ̀ tó sọ sí mi yẹn, ó dùn mí gan. Màá dẹ̀ jẹ́wọ́ fún pé màá travel out, màá travel out. Mo máa lọ sí Amẹ́ríkà àbí Canada láàrin ọ̀sẹ̀ yìí. Bí mo ṣe ń lọ, màá ṣe fídíò kí n tó kúrò lé tí màá fi dọ̀hùn.
Máa ṣe fídíò tí n bá dán. Ó dùn mí gan o pé èmi ò lè lọ Amẹ́ríkà, èmi ò lè lọ Canada. Ó dùn mí. Màá make sure pé week yìí mo lọ sí Amẹ́ríkà àti Canada. Ọ̀nà méjì ni màá lọ. Yes o, California, I love the city of peace. Yes, the city of love and keeping rock. Yes o, keeping Ọláyínká. Gbogbo ẹ̀yin warriors, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dúró tì mí ní gbogbo ibi tọ́mọ yín bá lọ, ẹgbẹẹgbẹ̀rún èèyàn kò ń ṣèrò má dúró ti àwọn ọmọ yín. Gbogbo warriors tó dúró tì mí pátápátá, ẹ̀yin kan tẹ́ dúró wípé a ní ìdígi ìdílé yìí, ojú wa kọ́lé ṣe máa bíwó. Ayé ò ní ti igi ìdílé mi àti yín wó. Ẹ jẹ́ ká gbọ́ ohun ẹni yìí.
Hello, èyí mẹ̀ṣọ́, mo ti fẹ́ sọ̀rọ̀ yìí tipẹ́.
Ṣe rí i pé mo fast forward ẹ̀, mo mọ̀ọ́mọ̀ fast forward ẹ̀, mi ì fẹ́ ká gbóhùn ẹni yẹn. So ẹ̀ màgbọ́n làwọn ti fẹ́ sọ̀rọ̀ yìí ti pẹ́.
Ṣùgbọ́n mo kàn ń wò pé mi ò mọ bó ṣe máa bá yín. A lot of things dey unfold in the past 4 years. I have followed everything back to back. And there has never been anything tí wọ́n ṣe tó lè mú mi change mind mi because you're somebody I love so much. Tó bá jẹ́ pé ilé dákẹ́, kí ẹ máa fún wa ní àwọn content ìmúra, aṣọ.
Tó bá jẹ́ pé mo lè dákẹ́ kí n máa fún yín ní content ìmúra àti aṣọ, nígbà tí mo dákẹ́ fún ọdún 3, ǹjẹ́ ẹ jáde láti defend ọmọ òkókó tó wà lọ́wọ́ mi? Ǹjẹ́ ẹ jáde láti defend Mr. Lawal? Ǹjẹ́ ẹ jáde láti defend àkọ́bí mi nígbà tó ń wá lọ sí African food tó ti ń tajà, tó tún parọ́ fáwọn èèyàn pọ́nmọ́ mi ń sùn lẹ́lẹ̀? Ǹjẹ́ ẹ jáde láti defend mi? Ǹjẹ́ ẹ jáde láti defend òkú ìyá mi tí wọ́n lọ gbé òkú ẹ̀ wá láti Iléṣà? Ǹjẹ́ ẹ jáde láti defend òkú ìyá mi, ìyá arúgbó tó bí ọmọ kan ṣoṣo, tó gbé òkú ẹ̀ wá sórí cyberspace? Ǹjẹ́ ẹ jáde láti defend gbogbo àwọn òkú ọ̀run tó ń dáàbò bò mí, tó ń gbé burial ground wọn wá? Ó ṣe jẹ́ pé nígbà tí gbogbo yín ò rí owó donation gbà mọ́ lẹ fẹ́ kí n dákẹ́? Kí ló dé tí ẹ̀yin ò ṣe jáde? Ọlọ́run, ẹ ṣe ní kí n dákẹ́ nígbà tí Fọláṣadé Sàríù ọmọ Kíkẹ́ lọ́mọ tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀ àtàwọn tó ń gbé kiri, àtàwọn tó ń gbé kiri? Ẹ ṣe bẹ Fọlá nígbà yẹn pé kó má kọ letter of authority? Hmm? Ṣé ká sọ pé gbogbo èpè tí Sọjí àti Dọ̀kásì ṣẹ́ á lọ máa bá gbogbo ìṣẹ̀dá tó fẹ́ kí n dákẹ́? Ńgbà tí Fọlá wá ń lẹ court letter mọ́ ṣọ́ọ̀bù mi ní Ìkọ̀tà àti Dorcas àti Àdótòṣì, kí lẹ̀yin rí ṣe sí? Nígbà tí Ìjẹ̀ṣà dákẹ́ tẹ́ ẹ rán lọ ẹ̀wọ̀n, ìyẹn dùn mọ́ yín nínú. Nígbà tí bàbá Sùwé dákẹ́ tó kú, ìyẹn dùn mọ́ yín nínú. Nígbà tí Rúkà Gàwátì dákẹ́ tó kú, ó dùn mọ́ yín nínú. Nígbà tí Egbin Ọ̀run dákẹ́ tó kú, ó dùn mọ́ yín nínú. Ẹ firú ẹ̀ gbà lórí ara yín àtàwọn ọmọ yín, àdàbí tẹ́ bá lè gba nǹkan tẹ́ ní kí n dákẹ́ lé lórí. Ṣe rí i pé ìgbà tí mo gbé California jáde lánàá, ṣe rí wípé kò sí kankan nínú yín tó kí mi congratulations yàtọ̀ sáwọn warriors? Tó o bá kí mi congratulations, kí ló dé tó ṣe expect congratulations látọ̀dọ̀ mi? Tó o bá kí mi congratulations, kí ló dé tó ṣe fẹ́ bà tèmi jẹ́? Hmm? Ṣé èmi ni Fọláṣadé Sàríù ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀ pẹ̀lú àwọn tó ń gbèjà ẹ̀? Ṣé èmi ni mo kọ́kọ́ gbé Fọlá lọ sọ́dọ̀ Gistlover? Nígbà tí Fọlá gbé mi lọ sọ́dọ̀ Gistlover, tí mo gbé ẹ̀rí fún Gistlover, Ọlọ́run á wo ọlá nǹkan kan, Ọlọ́run á wo owó tí mo fi ránṣẹ́ sí Fọlá àtàwọn ọmọ ẹ̀ ní ọjọ́ kejì sí ọjọ́ kẹta tí mo bí Florida, tí Fọlá dẹ̀ gba owó yẹn tó dẹ̀ fi jẹun tọmọtọmọ ẹ̀, tí Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé àti gbogbo ìṣẹ̀dá tó ń gbé kiri àti ìṣẹ̀dá tó ń gbèjẹ àti ìṣẹ̀dá tí wọ́n ń gbèjà wọn tó ń gbèjà Fọlá àti àdótòṣì àmẹ̀bọ̀ Gistlover, tẹ́ ẹ bá bígba ọmọ, ẹ mọ sàárè àwọn ọmọ yín. Àdàbí àdá àdàbí tí mi ò bá fi owó ránṣẹ́ sí Fọlá àtàwọn ọmọ ẹ̀ ní ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin tí mo bí Florida lókù. Ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin tí mo bí Florida, tí mo bá send owó sí Fọlá àtàwọn ọmọ ẹ̀, kò sí ìṣẹ̀dá kan tó gbèjà Fọlá Ṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé. Kò sí ìṣẹ̀dá kan tó ràn án lọ́wọ́, kò sí ìṣẹ̀dá kan tó gbèjà ẹ̀, kò sí ìṣẹ̀dá kan tó dúró tì í nínú aburú tó ń ṣe yìí tí kò ní fojú sunkún ọmọ. Gbogbo wọn pátápátá lọmọ ọmọ aráre kú. Àdàbí ni mo gbé wá. Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, túrà tí mo fi wà nínú oyún, túrà tí mo fi bímọ, kí n tó lóyún, látijọ́ tí Mr. Lawal tó ti sọ̀rọ̀ ẹ létí mi, gbogbo ogún mi, ìlàkàkà mi tí mo fi ran ìwọ àtàwọn ọmọ ẹ lọ́wọ́, á jẹ́ kó o mọ sàárè àwọn ọmọ ẹ. Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé àti wọ́ àti àdótòṣì Gistlover failed actress, kò sí bínú yín ṣe lè dùn tó láyé, kò sí bínú yín ṣe lè dùn tó láyé, ìkorò àgbẹ̀yẹn. Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé àti wọ́ àtàwọn tó ń gbé ẹ kiri, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà ẹ. Ṣẹ́rí wọ́n ní tí oògùn ẹni bá dáni lójú, a máa fi gbá àyà ni a dẹ̀ máa fi sọ orí. Wọ́n ní ogun ló ń ṣini mú, èpè ò kì í ṣìyàn jà. It's quite unfortunate pé lórí social media yìí mo ṣoore aṣoore di bí failed actress, ó wá sọ mí daláìmọ́ṣe lójú ẹ̀yin ẹ̀dá tẹ́ ẹ máa gbọ́mọ yín sìn. Àmọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run rí àníyàn mi. Ṣẹ́rí gbogbo ibi tí mo délé ní, mo pòwe kan fún yín ní 2019. Mo ní tí gbogbo ayé bá kórí jọ, tó bá ń ṣàdúrà fún yàn, ìwọ tó sọ pé stop cursing yẹn, wàá rùkú ọmọ kọ́dún yìí tó parí. Nígbà tí Fọlá tó ń ṣépè lọ́dọ̀ Sọjí àti Dorcas tọ́jọ́ ń ṣọdún èpè, èpè tó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé failed actress tọmọtọmọ ẹ̀, ẹ sọ pé stop cursing nígbà yẹn. Fọlá, mo ṣoore fún ẹ, mo ṣe dáadáa fún ẹ. Oore tí mo ṣe fún ẹ, kò sí obìnrin tó lè ṣe, ìwọ gan ò lè ṣe. Lọ́jọ́ tí mo bímọ, lọ́jọ́ tí mo bímọ, bá a ṣe ń ṣe preparation ìkómọ, bẹ́ẹ̀ ni mo sọ fún ààrẹ, ẹ̀sà ẹ jọ̀ọ́, ṣe ń gbúrò lágbájá àtọmọ ẹ̀? Bàbá, ẹ bá mi ṣe báyìí ránṣẹ́. Àdàbí Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àdàbí tí Mr. Lawal ò bá ti sọ fún mi rí wípé nǹkan tí máa fi ránṣẹ́ sí ẹ ti pọ̀ jù, àdàbí tí Mr. Lawal ò bá sọ wípé nǹkan tó ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ kó backfire, àdàbíjà ò jẹ́ pé ẹni pé dá padà lèmi wá ṣe. Akeem Bẹ́fùrọ̀, ìjọ tó kọ́kọ́ jáde, ó gbé ìwò síta, ó gbá àfọ̀ṣẹ tán fi ránṣẹ́ sí ẹ, àfọ̀ṣẹ tí ò ṣiṣẹ́, mò ń wù ẹ́. Dá padà lèmi wá ṣe fún yín, èmi ò wá ṣépè fún yín. Dá padà tí àdàbí ni mo wá ṣe fún yín. Mo kàn fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ẹ̀yin ń wojú, Ọlọ́run ń wọkàn.
Ara tálíkà lolówó dẹ̀ ti máa là. Tá a bá rí tálíkà tó bá fẹ̀mí ẹ̀ lẹ̀ fi ṣògùn owó fọlówó, so be it. Àdàbí ẹni pé gbogbo ọ̀rọ̀ tèmi ń sọ, àdàbí ni. Ẹni tó sọ nísìnyí wípé kémi lọ máa create content, nígbà tí mò ń create content máa fi polówó ọjà mi, kí lẹ̀ ń ṣọdún èpè fún àwọn ọmọ yín tẹ́ ẹ máa gbé sí? Kí lẹ̀ ń ṣọdún èpè fún wọn fún? Mò ń béèrè pé ńgbà tí mò ń create content, tí mò ń jó, tí mò ń jó, tí mo fi ń polówó ọjà mi jẹ́jẹ́ jẹ́jẹ́, kí lẹ̀yin lọ bẹ̀rẹ̀ ọdún èpè fún àwọn ọmọ Fọlá tí Fọlá máa gbé sin? Kí lẹ lọ bẹ̀rẹ̀ ọdún èpè fún? Kí ló tì yín lọ bẹ̀rẹ̀ ọdún èpè? Kí lẹ ń wá? Kí lẹ gbé? Kí lẹ fi jọ̀wọ́ tẹ̀ fi jólẹ̀? Kí lẹ ń wá kiri tẹ́ lọ fi bẹ̀rẹ̀ ọdún èpè? Kí lẹ lọ bẹ̀rẹ̀ ọdún èpè fún ní 2019? Gbogbo àgbáyé rò wípé èmi ni mo jẹ̀bi, àmọ́ nígbà tọ́rọ̀ Dúmàtà ṣẹlẹ̀, àṣírí ràkúnmí onígbáná tú àbí òtú? Ẹ̀yin èèyàn, àṣírí ràkúnmí onígbáná, àṣírí ẹ̀ tú àbáṣírí òtú? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú Tom Jones yẹn. Tó bá jẹ́ pé mi ò tí ì di speaker, ṣe mọ̀ kán tó máa manipulate society? Ṣe pọ́n máa manipulate society? Tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà yẹn, tó bá jẹ́ wípé mi tí di speaker. Ẹ̀yin èèyàn, ta ni abirùn nínú ọmọ failed actress àti ọmọ yèyé mẹ́ṣọ́? Ẹ lọ wo akotorí ọmọ failed actress. Tẹ bá wo irọ́ tí ọmọ failed actress ń pa, ẹ mọ̀ pé abirùn lọmọ ẹ̀. Nígbà tí mò ń create content, ṣé bẹ́ẹ̀ ń pa àwọn ọmọ yín lábirùn? Àbẹ́ pa àwọn ọmọ yín lábirùn? Ṣé bẹ́ẹ̀ purọ́ mọ́ mi pé mo ṣépè fáwọn ọmọ yín? Ẹ tún gbé mi lọ sí Punch. Ayédè ń bi yín pé ká ẹ mú fídíò ibi tí mo ti ṣépè fọmọ yín. Ǹjẹ́ rí fídíò yẹn mú síta? Ǹjẹ́ rí mú síta? Ẹ̀yin wá dà lénìí. Ṣe rí wípé ara tálíkà lólówó ti máa là? Ṣe rí wípé ara tálíkà, ṣe rí tálíkà tí a bá ti kọ aburú mọ́ látọ̀run, ó máa padà ta kádàrá ẹ̀fọ́ lówó lónìí. Ẹ wo 2019 yẹn, kò sí ẹ̀dá kankan tó tiẹ̀ fẹ́ gbọ́ side mi. Ẹ wo bí Àdótòṣì failed actress bó ṣe post fídíò Mẹ́ka níbi tí wọ́n ti ń stalk mi kiri. Níjọ́ tẹ́ rí fídíò ibi tí wọ́n ti ń stalk mi kiri ní Mẹ́ka yẹn, ẹ jẹ́ ká wá padà sí 2019. How do you feel bó bá wọn dá sọ̀rọ̀ 2019 lẹ́yìn ìgbà tí failed actress tó release fọ́tò Mẹ́ka yẹn, bọ́n ṣe ń stalk mi kiri? How do you feel? How do you feel lẹ́yìn ìgbà tó rí ràkúnmí onígbáná nínú Tom Jones, tẹ́ ẹ̀dẹ̀ gbọ́ orúkọ tó ń dá nínú Tom Jones? How do you feel? Ẹ ń fi èpè dè, ẹ fi ń ṣe content fẹ́ni tí ò ta sí yín tó rọra ń jó, àbí ẹ ń ṣépè, ẹ ń pa àwọn ọmọ ọlọ́mọ lórúkọ, ẹ ń bully àwọn èèyàn, ẹ ń stalk wọn. Ẹ ti stalk ọ̀pọ̀lọpọ̀ to death. Ojú wa lẹ ṣe stalk Murphy to death níbí báyìí. Adótòṣì failed actress, ṣé kú Murphy ṣẹ̀yìn ẹ̀ ni? Ṣé bóbìnrin kan ló jáde bíi Fọlá? Obìnrin kan ló jáde bíi Fọlá against Murphy, kò dẹ̀ pọ́dún kan tí Murphy fi kú. Yorùbá ti gbàgbé, Yorùbá ti gbàgbé. Akeem Bẹ́fúrọ̀, nígbà tó ń gbé ìyá ẹ̀ wá síta nísìn, nígbà tí gbogbo àṣírí ẹ̀ tú síta, sórí pọ́pọ̀ ò balẹ̀ mọ́ lórí wọn ṣò wá wojọ́ tó ti ń ṣe ṣó fún mi. Sórí gbogbo yín Tẹ́ sọ pé kí n lọ máa ṣe content, kí n má sọ̀rọ̀ mọ́, ẹ pàdé àgbákò tọmọtọmọ yín. Àdàbí tẹ́ ẹ bá lè lọ jó níbi tán ti ń ṣàbúrú fún yín. Ẹ wà àtijọ́ tí Àdótòṣì failed actress, ṣé bó sọ pé ó gbẹ́sẹ̀ sí àwọn ọmọ ẹlẹ́yìn? Mo dẹ̀ ti sọ fún ẹ pé ẹsẹ̀ yẹn ni mo máa fi là. Ojú yín ni wọ́n ṣe pa Murphy Àfọlábí. Ojú yín báyìí, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ mọ̀ pé ìran yín kọ́ ló ń gbàyàn nímọ̀ràn, ìran yín kọ́ ló ń gbàyàn nímọ̀ràn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣoríire, tẹ́ ẹ fẹ́ gba ẹni tó ń ṣoríire nímọ̀ràn. Ẹ̀yin tọ́mọ yín ò là, tẹ́ ẹ fẹ́ gba ọmọ tó là nímọ̀ràn. Ẹ̀yin tó jẹ́ pé ẹni ẹlẹ́ni tó ń jó, wọ́n bà á lórúkọ jẹ́, ẹ̀dẹ̀ ń believe ẹ̀. Kẹ́ ẹ lè bá mọ̀ wípé tiyín ti ta. Ẹ jẹ́ ń gbé fídíò yìí wá, ẹ jẹ́ ń play fídíò yìí fún yín. Fọlá ló kúkú post fídíò. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Fídíò tí mo gbé wá fún yín lẹ́nu rẹ̀, òun lélẹ̀. Kí n tó play ẹ̀, òun lélẹ̀. Mo ń bọ̀. Òun lélẹ̀. Fọlá fúnra rẹ̀ rèé, òun rèé. Ẹ má bínú, òun rèé. Fọlá ló kúkú ṣe. Ẹ jágbọ́n nǹkan tí Fọlá sọ.
Ẹ̀hẹ́n, ó yẹ kẹ́ rí báyìí. Òun ni Láti Abdulateef Lawan, ẹni tí Lizzy Anjorin fẹ́ sìn, bàbá àwọn ọmọ tí mo bímọ méjì fún ni, tí Lizzy Anjorin ní pé kò ń ṣe.
Ẹ máa gbọ́, mo máa analyse àwọn fídíò láti jọjọ́ yìí ni o. Ẹ má gbàgbé pé before this video, Fọlá ti gba millions of naira káàkiri gbogbo àgbáyé. Before this video, before video tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, Fọlá ti gbé mi lọ sí The Nation, Vanguard, Punch. Fọlá ti gbé mi lọ ṣe gbogbo kí lorúkọ ẹ̀, TV station l'Abuja. Fọlá ti fọlọ́pàá, ó ti gbé wálé, ó gbé ọlọ́pàá bóyá bíi 18 wálé. Ṣé ẹ gbàgbé before fídíò eléyìí o? Ẹ má gbàgbé pé Fọlá ló ń fọlọ́pàá gbé wa kiri o. Fọlá ti ṣe death certificate àwọn ọmọ ìmẹ́rẹ̀ẹ̀rin before fídíò yìí o. Ẹ má gbàgbé o, kẹ́ ẹ lè bá mọ̀ wípé Yorùbá tó ní làákàyè ò pọ̀. Àwọn Yorùbá ní làákàyè o, but àwọn tó ní làákàyè nínú Yorùbá wọn pọ̀. Ẹ máa listen sí kínní, fúnra Fọlá ló gbé wa o. Ẹ rí i pé their words against them ni èmi kọ́ mo ṣe show fún wọn. It is not a crime to marry. It is not another woman's. Ṣé bí mo mọ àti wálé, ṣé bí mo mọ gbogbo, èmi mo ṣoore fún, èmi mo gbalé fún Fọlá náà, èmi mo gbalé fún Fọlá. Ṣé Fọlá jẹ́ first wife àbó jẹ́ second wife? Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ gọ̀dé, tẹ́ ẹ ní làákàyè dé. Ṣé Fọlá ti ṣe fíìmù bí báyìí? So definitely fídíò yìí ni Fọlá náà wá fi tọrọ owó fíìmù. Fídíò yìí, ẹ rí pé mi analyse lájọjọ́ yìí, mò ń wò yín torí pé mo fẹ́ dọ̀tí yín, mo fẹ́ yẹ̀yẹ́ yín, mo fẹ́ kẹ́ ẹ mọ reason tẹ́ ẹ ṣe jẹ́yàn nínú ayé, torí pé ẹ wà intelligent. Ẹ̀yin tí máa create content, máa sọ̀rọ̀ mọ́. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ reason tọ́lọ́run ṣe kọ̀ dí àìmọ́ṣe sí yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí burúkú tó lójú ẹ̀mí yín. Wọ́n dẹ̀ ń parọ́ mọ́ Lizzy, wọ́n dẹ̀ fi ń tọrọ bára kiri. Ṣé Fọlá ti ṣe fíìmù ní bí? Question tí mò ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ṣé Fọlá ti ṣe fíìmù ní bí? So definitely show yìí ni Fọlá wá fi tọrọ owó fíìmù. Àtàtìgbà tí Fọlá ń ṣe kinní yìí, tó ń ṣe fídíò yìí, tí Fọlá ń ṣe fídíò yìí, Sọjí ti gbowó, Dọ̀kásì ti gbowó, Gistlover ti, everybody ti gbowó, everybody ti gbowó. Nígbà tí Fọlá wá ṣe fídíò yìí, ẹ dáwọ́ àbẹ́ ẹ̀ dáwó? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa mọ sàárì àwọn ọmọ yín, tẹ́ ẹ máa gbé àwọn ọmọ yín sin, ṣé tí Mr. Lawal ò bá fẹ́ Lizzy officially, ṣé Fọlá, ṣé Àdótòṣì failed actress máa háyà Fọlá is the question. Ẹ dẹ̀ gbọ́ lọ́dọ̀ Gistlover tí Fọlá sọ wípé ẹ má bully Lizzy náà. Ẹ máa gbọ́ ibi tí ẹ̀yin tí máa create content lọ, tẹ́ ẹ máa mọ sàárì àwọn ọmọ yín, má sọ̀rọ̀ mọ́, tẹ́ ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí, ẹ̀yin lẹ́ lélẹ̀, ẹ máa gbọ́.
Flash drive, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó gbà lọ́wọ́ mi wọn.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ń gba sẹ́yìn díẹ̀.
Gbogbo evidence ni mo ní tí mo fi wọn àwọn ọlọ́pàá.
Evidence kí ló fi hàn ọlọ́pàá?
Fọlá, evidence wo ló fi hàn ọlọ́pàá? Ta ló máa gbọ́ evidence bó ṣe sọ fún Gistlover pé o ní àwọn àṣírí ògùn Mr. Lawal lọ́wọ́? Anything tí Gistlover bá fẹ́ kó o sọ, wàá sọ. Ta ló máa gbọ́rú evidence yẹn, Fọlá? Ọlọ́pàá wo ló máa gbọ́ pé o pè lọ́mọ mẹ́rin lọ́dọ̀ Gistlover, ọmọ mẹ́ta lọ́dọ̀ Dorcas, ọmọ kan lọ́dọ̀ Sọjí, létà ọmọ méjì wà ti Dorcas? Ọlọ́pàá wo ló máa gbọ́? Ọlọ́pàá wo ló fẹ́ arrest àwọn tó ń purọ́ mọ́ tí wọ́n fi ń tọrọ bára? Ní gbogbo ìgbà tán bá fẹ́ fi ẹ́ tọrọ bára, tán bá ti broke, mo kò fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé Fọlá, nígbà tán broke, tán ọ̀rọ̀ owó ṣe fíìmù, táyé wọn ti bàjẹ́, òun lẹ tún padà wá parọ́ eléyìí mọ́ mi. Fọlá, ibi tó ti máa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ìwọ gangan jù wọn lọ, ibẹ̀ la fẹ́ dé. Ẹ máa gbọ́ lọ.
Gbogbo bó ṣe threaten mi, mo fi sínú flash drive, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó gbà lọ́wọ́ mi, wọn ló ẹ́.
Ọlọ́pàá wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ wá arrest wa mọ́lé. Ńgbà tọ́lọ́pàá wá gbé wa nílé, tá a dé police station, Fọlá, tá a gbé ẹ̀rí ìwọ àti Sọjí àti Dọ̀kásì, tá a gbé ẹ̀rí sílẹ̀, Fọlá, ó padà ṣẹ̀wọ̀n àbó ṣẹ̀wọ̀n? Ó sàn àtìmọ́lé àbó sàn àtìmọ́lé? Ó padà sálọ àbó padà sálọ? So lẹ́yìn tó ti sàn àtìmọ́lé, lẹ́yìn tó ti sun police station, lẹ́yìn tí kóòtù ti ní pé kó o lọ sanwó fún mi, pé o bà mí lórúkọ jẹ́, pé because kò sí ìtò kan ti tèmi níbẹ̀, àbí wàá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ fúnra rẹ̀, ibẹ̀ ló ti máa mọ̀ wípé sórí tó bá lọ ń gbàmọ̀ràn lẹ́nu Yorùbá, ò lè ṣoríire. I keep telling you, I don't listen to Yorùbá people. Àwọn tí mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n onílàkàyè ni mo fi ṣọ̀rẹ́. Òun lẹ ṣe rí pé mò ń ṣe ríire, Lizzy ń ṣe ríire, ń da fún Lizzy. I don't roll with Yorùbá people. I will keep saying it. Ṣe rí àwọn tó ń ralẹ̀ lọ́dọ̀ mi yẹn, àwọn yẹn lọ́jọ̀gbọ́n. Ẹ wo street wa yìí, ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, pàdé mi ni gbogbo àti ríra ń sìn bí oṣù kẹfà, oṣù keje, torí àwa ọ̀jọ̀gbọ́n la kóra wa jọ. Ẹ so police na Lizzy family. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Evidence mi, wọ́n ti gbé mi lọ sí Àbújá, kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, màmá rẹ̀.
Ṣe ń gbọ́, ẹ̀yin èèyàn? Ó ní àwa la gbóhùn lọ sí Àbújá bọ̀ fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé ó kó ẹ̀rí fún police. Bó ṣe sọ pé ó kó ẹ̀rí fún police yẹn, Fọlá, ó ti fi hàn pé ìwọ àtàwọn failed actress Gistlover lẹ kọ́kọ́ lọ sí police. Ṣùgbọ́n àwọn Yorùbá tí ò ní làákàyè, tí wọ́n ti gbọ́mọ sí tó ń tẹ̀lé ẹ, they fail to listen to critical analysis sí àṣírí ara ẹ̀ tó tú. Onípo ti kó gbogbo ẹ̀rí fọlọ́pàá, ó dẹ̀ tún ní àwa la gbé ẹ lọ sàbújá. Fọlá, níbi tí Ọlọ́run kẹ́mi dé, ṣé tí n bá fẹ́ mú ẹ, ṣé mo máa kúrò nínú ilé mi? But èmi ò ráyè, èmi wálé ayé wá ṣe rere ni. Oore lèmi fẹ́ ṣe fún ẹ, kó lè níṣẹ́ lọ́wọ́, kó lè jẹ́ èèyàn. Ó dẹ̀ sọ pọ̀dọ̀ àwọn olóṣó olódo, àwọn ní role model, àwọn Gistlover oníbẹ̀ ló fẹ́ belong sí. So go and belong to them. At least gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Fọlá lẹ́yìn, ẹ ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó bẹ̀rẹ̀ case, ẹ ti gbàgbé. Now ẹ máa gbọ́.
Túlà tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi, tó lọ sí Àbújá.
Ìyá tó dárúkọ yìí, wọ́n ṣàánú ẹ. Ìyá tó dárúkọ yìí tó náà ṣàánú ẹ, wọ́n dìde sí ẹ. Jẹ́ bẹ́ẹ̀ gbà sẹ́yìn, jẹ́ bẹ́ẹ̀ gbà sẹ́yìn. Àgbọ̀.
Wọ́n ti gbé mi lọ sí Àbújá, kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, màmá Rasúlà tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi.
Màmá tó dárúkọ yìí, ǹjẹ́ tí màmá yìí bá mọ̀ wípé òun fi kíní ìtọrọ bára ni, ǹjọ́ rò pé ìyá yìí máa fi life ẹ̀ àti life àwọn ọmọ ẹ̀, ǹjọ́ rò pé ó máa put in line láti ṣàánú fún ẹ? Ǹjọ́ rò pé tá a bá rí speaker gidi tó bá gbé conversation wa àti Gistlover wá níbi tó ti sọ pé ẹ má bully Lizzy o, Lizzy ò ṣẹ́ o, gbogbo nǹkan owó tó sọ ìtótọ́nà fún ẹ o, àmọ́ o ní àwọn ẹ̀rí lọ́wọ́ tí Gistlover bá lè promise ẹ pé ó máa protect ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ kó o sọ, wàá sọ. Ǹjẹ́ tí ìyá tó dárúkọ yìí tó bá gbọ́rú evidence yẹn, ká dẹ̀ réèyàn analyse ẹ̀ fún, ǹjẹ́ o rò pé ìyá yẹn máa tẹ̀lé ẹ? Ǹjẹ́ o rò pé ìyá yẹn, ǹjẹ́ o rò pé gbogbo àwọn tó dáwó fún ẹ nígbà tí Sọjí àti Dorcas ń ṣe show fún mi àtàwọn ọmọ mi àtọmọ òkókó, ǹjẹ́ tó bá consider pé Lizzy Anjorin is hard working, ǹjẹ́ ó máa tẹ̀lé Dorcas? Ṣé bẹ́ẹ̀ ni kí n máa padà lọ create content nígbà tí Sọjí àti Dorcas àti gbogbo wọn, over 1,000 bloggers, nígbà tó ń ṣe show fún mi tí mi ò dáhùn, tí mo continue àti create content, kí lẹ̀yin rí ṣe sí nígbà yẹn? Mo tún sọ fún ẹ, mo ní ọ̀rọ̀ family ni, ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé. Mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Mo tún sọ lọ́dọ̀ Pause and Ponder, ah ah, despite the fact pé mo mọ̀ wípé Alhaji ò ní ọmọ kankan lọ́wọ́ ẹ̀, despite the fact tí mo mọ̀ wípé Alhaji ò ṣègbéyàwó fún ẹ, wọ́n kọ̀ ràn ẹ́ lọ́wọ́ ni, èmi dẹ̀ ni mo kówó ilé ẹ sílẹ̀. Mo tún wá sọ lọ́dọ̀ Pause and Ponder, mo ní ṣe bí ìyàwó lórí kọ́ọ̀dù ọkọ, ẹ jẹ́ ká lọ lé ká lọ parí ẹ̀. Mo sọ bí àbí mi sọ bẹ́ẹ̀? Obìnrin mélòó ló lè ṣerú ẹ̀? Obìnrin mélòó ló lè gbarú ẹ̀? Àmọ́ ìwọ Fọlá Ṣadé Sàríù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, tó máa mọ sàárì àwọn ọmọ ẹ, ìwọ ò níṣẹ́ méjì ju kó o bá tèèyàn jẹ́ kó fi jẹun lọ. O lè mi wá sọ fún ẹ pé ìyá tó dárúkọ yìí àti gbogbo àwọn tó ti ṣoore fún ẹ àtàwọn tó ń ṣoore fún ẹ lọ́wọ́lọ́wọ́, kí gbogbo wọn máa mọ sàárì àwọn ọmọ wọn. Ǹjẹ́ gbogbo wọn consider wípé àwọn èèyàn kàn ń fi ẹ lọ gba owó, ó kàn ń pààrọ̀ máníjà ní lójoojúmọ́? Ọ̀dọ̀ máníjà kan ló wà nísìnyí, ọjọ́ tí yẹn náà bá yó, àtúgbé ẹ fún mi. Àtúnṣe kí ni? Àtúgbé ẹ fún mi. O bẹ̀ sí ní pààrọ̀ máníjà Fọlá nítorí pé o ò lè ṣiṣẹ́. O wá bẹ̀ sí ní pààrọ̀ máníjà, àbí nítorí wípé Ọlọ́run fi ẹ́ sílé ọlá, o wá fẹ́ sọ ilé ọlá dahoro. Fọlá, ò ti gbàgbé wípé ìwọ ló máa gbákú tèmi kú, àwọn ọmọ ẹ wọ́n máa gbákú àwọn ọmọ mi kú, gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ wọ́n máa gbákú ọkọ mi kú, wọ́n á gbákú àwọn olólùfẹ́ mi kú. Ó ti gbàgbé Fọlá. Olúwa ní bí kò ṣe pé òun kọ́ ilé náà, olùkọ́ ń ṣe lásán ni. Nítorí pé Mr. Lawal àti Molizi ní failed actress Àdótòṣì Amẹ̀bọ Gistlover ló ṣe rún ẹ mọ́ Mr. Lawal lọ́wọ́. Ó rún ẹ mọ́ Lawal lọ́wọ́ tán, àbí ó ní kí lọ gba information Lawal wá. Ó wá gba information Lawal dé. Àdótòṣì failed actress ó rò pé òun ti rí breaking news. Níbo ni breaking news yẹn? Níbo ló gbé yín dé? Fọlá, nígbà tó kọ́kọ́ máa jáde, ọmọ mẹ́rin ló pé. Ó yá olọ́mọ mẹ́ta, ó yá olọ́mọ méjì, ó yá olọ́mọ kan. Kó tó ṣe fídíò yìí sìn, àbí o ti ṣe death certificate? Àmọ́ nítorí olórí burúkú akídanidání awáyé má ṣe rere tó máa gbókú àwọn ọmọ ẹ̀sìn tí wọ́n fi ẹ́ tọrọ báárà, níbo lẹ bàjá lọ́jọ́ tèmi? Nǹkan kan ni mo fẹ́ kí gbogbo àgbáyé mọ̀: tó o bá fẹ́ fojú sunkún ọmọ ẹ, rọra dá sí ọ̀rọ̀ lórí social media. Tí mi ò bá jáde fúnra mi kí n wá analyse ọ̀rọ̀ Fọlá, kò sí kankan nínú yín tó máa understand the game yẹn. Ẹlòmíì inú yín tó gbèjà Fọlá, níbo lẹ wà lẹ́nu? Àdótòṣì Amẹ̀bọ Gistlover, ṣó ṣì wà láyé? Ṣé failed actress wà láyé? Kò sí láyé mọ́. Ta ni Àdótòṣì sọ fún yín wípé ó arrest Fọlá? Ta ni Fọlá sọ fún yín sìn pé ó arrest òun? Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ mélòó ni mo ti challenge failed actress Fọlá Àdótòṣì Amẹ̀bọ gist? Ẹ mélòó ni mo ti challenge wọn pé kán post document tí mo fi gbé Fọlá lọ station? Mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Ẹ dẹ̀ ní kí Lizzy dákẹ́, all because Lizzy ò sọ̀rọ̀ sí show yìí láti yọ ọdún yìí. Ǹjẹ́ a rí ẹni tí ọpọlọ ẹ ṣiṣẹ́ nínú yín? Ẹ̀yin tí má sọ̀rọ̀ mọ́. So gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe show yìí tí mi ò analyse ẹ̀, ó ń dùn mọ́ yín torí pé ẹ mọ̀ pé bíbá ilẹ̀ ti rí owó tẹ́ fi ṣe fíìmù. Ṣé ti rí? Àbí Fọlá ti ṣe fíìmù bí?
Mo ní ṣé ó ti ṣe fíìmù ń bí? Mo ń béèrè ni pé ṣé ó ti ṣe fíìmù níbí báyìí. So definitely wọ́n wá parọ́. Fídíò yìí ni wọ́n lọ fi gba donation owó fíìmù. Ta ni Fọlá sọ fún yín pé ó arrest òun nísìn? Ṣé Lizzy Anjorin náà ló arrest ẹ̀? Ẹ má gbàgbé pé Fọlá àti Mr Lawal, inú voice tí Fọlá gbé wá fúnra rẹ̀, kí ni Mr Lawal ń sọ fún Fọlá pé kó wá ṣe pẹ̀lú àwọn ọmọ? Mr Lawal ní kí Fọlá kó wá ṣe DNA. Àìbẹ́ẹ̀kọ́, nígbà tó lọ bá Dotoshi, failed actress Gistlover, tí yẹn sọ pé àwa la lọmọ mẹ́rin, mo ní kó sọ fún Fọlá pé kó jáde kó ṣe DNA tó bá já wa la lọmọ mẹ́rẹ̀ẹ̀rin, torí failed actress Gistlover insist pé mi mo lọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ṣé tí Mr Lawal ò bá fẹ́ mi, níbo làdótòṣì ò bá wà? Ṣe rí i pé ènìyàn ń wojú Ọlọ́run ń wọkàn? Ẹ jẹ́ ká tún gbọ́ sí Fọlá. Ìtorí kí ló ṣe sọ pé ọlọ́pàá mú ẹ jàre, tí wà àti failed actress tẹ wá parọ́ mọ́ Lizzy Anjorin pé Lizzy ló fọlọ́pàá mú ẹ? Ìtorí ta ni jàre?
Gbogbo evidence ni mo Kọ́kọ́ ṣàánú mi, màmá Rasula tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi, tó lọ sí Àbújá ṣe gbogbo ẹ̀, tó dúró tì mí, ìyá yẹn pẹ́lọpẹ́ ìyá yẹn lára mi nígbà tó kọ́kọ́ bẹ́ẹ̀.
ń bọ̀, ń bọ̀. Ṣe rí i pé Fọlá fúnra ẹ̀, ẹ máa gbọ́ nǹkan tó sọ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Case yẹn wọ́n àwọn win ní case.
Ẹ̀yin èèyàn, ta ló kọ́kọ́ initiate DNA nínú Lizzy Anjorin tí Fọlá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tó lọ parọ́ pọ́mọ mẹ́rin lòun bí fún Lizzy? Torí kò dárúkọ Mr. Lawal mọ́, èmi ló dẹ̀ ń dárúkọ. Ẹ̀yin èèyàn, ta ló kọ́kọ́ béèrè DNA nínú Fọlá àti Gistlover tó parọ́ fún yín pọ́mọ mẹ́rin, àti Lizzy Anjorin tó jáde wípé ẹnì kan mú DNA wá? Ta ló kọ́kọ́ initiate DNA? Hmm? Ta ló kọ́kọ́ initiate DNA? Sori pọ̀rọ̀ yẹn le gan. Sori iṣẹ́ yìí, mọ̀ọ́mọ̀ máa analyse ẹ̀ ni o, torí pé mo fẹ́ kọ́pọ̀lọpọ̀ yín mọ̀ wípé tó bá yẹ pé ẹ ní làákàyè, ẹ bá ti jẹ́yàn. Ẹ má gbàgbé pé ńgbà tí Fọlá ń ṣe show yìí, wọ́n gba donation lọ́jọ́ tó ń ṣe show yìí o. Yes or no? Adotoshi does not have any power. She's just a manipulated bastard. She does not have anything. Ìtorí ẹ̀ ni ò ṣe rọ́nà lọ. She doesn't have anything and she does not, she has literally destroyed everybody tó mọ̀. Ẹ̀yin èèyàn, ta ni ó kọ́kọ́ initiate, ta ló kọ́kọ́ béèrè DNA nínú Àdótòṣì, Gistlover, failed actress àti Fọlá tó jáde tó ń sọ fún gbogbo àgbáyé pé ọmọ mẹ́rin, àti Lizzy Anjorin tó ní pé ẹ wá ṣe DNA tó bá jẹ́ pé ọmọ mẹ́rin ni, ká mọ̀ ètò oúnjẹ tiwa ká lè tọ́jú ẹ̀? Ta ló kọ́kọ́ initiate DNA? Ẹ dẹ̀ ní kí Lizzy lọ máa create content fún yín, àbí kí Fọláríbi máa fi mí gba báárà àti failed actress? Ẹ̀yin tẹ́ ẹ bá dáwó, kẹ́ ẹ ríbi máa gbókù ọmọ sin, kẹ́ ẹ ríbi máa ṣòfò ẹ̀mí tọmọtọmọ yín. Ẹ má gbàgbé pé àìlè ṣiṣẹ́ Àdótòṣì, failed actress, ló sún sí gbogbo orí burúkú yìí o. Ó fẹ́ live large, àmọ́ lórí burúkú ọmọ ò lè ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn, inú èmi àti Àdótòṣì, failed actress, Gistlover àti Fọlá, ta ló kọ́kọ́ initiate DNA pẹ̀lú ẹ̀rí tí mo gbé wáyìí? Ta ló kọ́kọ́ initiate DNA? Taofik Kenny, mo pàdé yín nísìn, àbí mo wá sọ wípé Mo bímọ 10 fún yín. Ẹ̀yin dẹ̀ mọ̀ wípé nínú mẹ́wẹ̀ẹ̀wá yẹn gan, kò sí kankan tó jẹ́ tiyín, ṣùgbọ́n ẹ̀yin ń pa mọ́ra. Ẹ wá lọ bá Gistlover pé ọmọ kémi wá lọ bá Gistlover pé ọmọ 10 ni mo bí. Ṣẹ́yìn ò ní béèrè DNA? Ṣé tí èmi ò bá fẹ́ kẹ́yìn béèrè DNA, ṣó yẹ kémi lọ sọ́dọ̀ Gistlover? Lálàkọ́kọ́, ta ló fẹ́ kán ṣe DNA nínú Fọlá tó kọ́kọ́ ní ọmọ mẹ́rin, ọmọ mẹ́ta, ọmọ méjì, ọmọ kan, àti Lizzy Anjorin tó ń sanwó ilé Fọlá, tó ń fún Fọlá àtàwọn ọmọ ẹ̀ lówó oúnjẹ? Ta ló kọ́kọ́ initiate DNA? Hmm? Ṣé àwọn ọmọ ọkọ mi tó kù, ṣé mi ò take care wọn? Ọwọ́ mi náà bí wọn sí báyìí. Èwo tiẹ̀ náà bí sọ́wọ́ mi tí mo wá síbi kó mọ́ ẹ? Ramon, how old ni Ramon sí? 17, 18, 16 going to 17, ó máa 17 lọ́dún yìí. Ìkọ́ wà náà, ọmọ ọkọ mi 17, ó máa 17 lọ́dún yìí. Ọwọ́ mi báyìí náà bí sí lọ́jọ́ kò mọ̀ ẹ̀. Ṣé mi ò tọ́jú wọn? Ṣé mo fẹ́ bàbá Àríkẹ́ àbí mo mọ̀ ìyá Àríkẹ́ rí? Gbogbo àwọn ọmọ tí mò ń kó mọ́ra, gbogbo àwọn ọmọọṣẹ́ mi, gbogbo wọn, gbogbo wọn, ṣé mo mọ ẹbí wọn rí? Taofik Kenny, do you know the problem about Yoruba? They don't want the truth. They don't want to listen to the truth, and I will continue to tell them the truth, torí wípé ègún àti èpè wà lórí ẹ̀yin tẹ́ ẹ bá dáwó fún wọn. Lọ́jọ́ tí failed actress Adótòṣì Gistlover jáde pẹ̀lú Fọlá tọ́jọ́ máa mọ sàárè ọmọ wọn tó ń parọ́ mọ́ mi, ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Fọlá fẹnu ara ẹ̀ sọ? Ẹ jájọ gbọ́, ẹ jájọ gbọ́.
Case yẹn ní Federal High Court, wọ́n gbé mi lọ sí Federal High Court. Federal High Court bóyá tóbi tó, mo win case yẹn. Bó ṣe fi mí lẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ ogun ni. Kò síbi tí máa lọ, ọlọ́pàá náà bí àrà sí mi. Wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wa ṣe DNA test lọ́ ṣe block account mi pé mi ò kọ́.
Kí ló dé tí failed actress Adótòṣì Gistlover kò ṣe jẹ́wọ́ fún gbogbo ọmọ Nàìjíríà pé nítorí pé òun kó àwọn ọmọ sá fún DNA ni wọ́n ṣe gbé ẹ lọ sí kóòtù, náà ṣe tì ẹ́ mọ́lé? Kò ń ṣe fẹ́ kóòtù tó sọ yìí, eléyìí àwọn ọlọ́pàá wá fún DNA. Ó wá lọ gba, kí lórúkọ kíní tó máa ń gbà yìí? Oh God, help me now. Ẹ ó ní kankan tó máa ń gbà, wọ́n máa gbé lọ sí kóòtù, ọlọ́pàá wa, wọ́n fẹ́ ṣe DNA. Ṣó ti yé? Ó wá lọ gba fundamental fún ọlọ́pàá. Kóòtù wá sọ pé tó bá kọ̀ tí ò ṣe DNA, wọ́n fi sílẹ̀. Kókó ni wípé máa yẹn kọ́ ló lọ́mọ. Ṣó ti yé? Àwa ò dẹ̀ lọ́mọ. Adájọ́ wá throw out case. Tó bá win ní case, ṣé wọ́n ní award owó fún? Ìbanilórúkọjẹ́ tó ń ṣe fẹ́mi, wọ́n award owó fún mi pé kó san fún mi. Tó bá pẹ́ tòótọ́ ló win ní case, ṣé wọ́n ní award owó fún? Kó máa wà àwọn olórí burúkú àpọ̀dà yìí sórí àdó tó sì failed actress yẹn, kò sí ohun tí ò lè ṣe nítorí pé ó fẹ́ tọrọ bára. Meanwhile, nítorí pé wọ́n wọ́wọ́ fíìmù níbí o, Yorùbá dẹ̀ listen sí kínní. Àwọn èèyàn ò dẹ̀ sọ́jí kan sọ pé, ah, ṣé o ṣí èrè ni? Kí ló tó ṣe sá fọlọ́pàá torí DNA? Wọn ò béèrè bẹ́ẹ̀ o. Ó wá jáde, ó wá ní Lizzy ló ń fọlọ́pàá lé kiri. Wọ́n wá lọ ń pe governor, lọ pe gbogbo wọn, lọ ń ṣe orí burúkú. And this same olórí burúkú unfortunate people tó máa mọ sàárì ọmọ wọn, wọ́n wá sọ fún mi pé kémi máa create content fáwọn káwọn rí bí máa tọrọ bára lọ. Fundamental kì í ṣe kí ni ẹ ti yẹ yín. Nígbà tí Fọlá ṣe fídíò yìí, àwọn tó dáwó tó máa gbé ọmọ wọn sí, ṣé kò yẹ kí ọpọlọ wọn sọ jí pé àà, kí ló dé tí wọn náà ṣe ń sá fọlọ́pàá torí DNA? Ó mọ̀ọ́mọ̀ lọ fi fundamental gbé àwọn ọlọ́pàá nítorí kò fẹ́ ṣe, kò kí n ṣe court injunction, fundamental, kò fẹ́ ṣe DNA. Ọlọ́pàá, adájọ́ wá sọ fún àwọn ọlọ́pàá wípé since tí ò kọ́ ọmọ wá ṣe DNA, àwọn ò lè force ẹ̀. Adájọ́ wá da case yẹn nù pé kí man tó ń purọ́ mọ́ bóun ló lọ́mọ, kí man yẹn máa lọ láyọ̀ àtàláfíà. Wọ́n ṣẹ̀ wá wá bí nísìn, wọ́n lọ tọrọ báárà, òun náà fi ṣe fíìmù. Wọ́n tún wá gbé wa lọ sí another court. Bá a ṣe ń dé court míì tá a lọ yẹn, la tender document ẹ̀ DNA àwọn ọmọ Fọlá fún adájọ́. Bí case tún ṣe close níbẹ̀ nìyẹn.
Ṣé bí Fọlá fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ fún yín bíbá yìí wípé àwọn ọlọ́pàá ń wá òun kóun wá ṣe DNA? Ṣé bẹ́ẹ̀ ń fetí ara yín gbọ́? Kí ló kan ti Lizzy ń bẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa mọ ìkorò, tẹ́ ẹ máa jẹ ìkorò, tẹ́ ẹ máa fọmọ ìkorò wẹ̀ tọmọtọmọ yín, ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Àdótòṣì failed actress àti Fọlá ti jọ sọ. Ẹ mú ibì kan wá tí wọ́n ti dárúkọ Lizzy tó jẹ́ pé Lizzy ló ṣe ìkà fún Fọlá. Ẹ mú wá. She knows the truth. Àbí nígbà tó o ti wá o kọ́ ọmọ wá adájọ́, ìwọ náà ló fẹnu ara ẹ sọ nísìn, ọlọ́lọ́pàá ń wá ẹ̀yìn èèyàn, ẹ tún gbọ́ sí, ẹ tún gbọ́ sí, ẹ máa gbọ́.
Paná bí àrà sí mi, wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi.
Wọ́n block account yẹ torí wípé òun ṣe fraud, òun fi wá pa owó. Ó dẹ̀ ṣe, mo sọ fún ẹ pé ó sì máa jẹ́jọ́ ẹ̀. Without DNA, you are using us láti gba owó, is against the law. Kó tó lè máa fi wá tọrọ bára, DNA gbọ́dọ̀ ti wà lọ́wọ́ ẹ. Gbogbo bára tí wà tí Gistlover, failed actress jọgbà àti Dorcas àti Sọjí, there was no DNA. Ó kàn ń purọ́ mọ́ wa ní báwa la lọ́mọ. So wọ́n máa freeze account ẹ. Kóòtù ló dẹ̀ order pé kán lọ freeze account ẹ pé ò ṣe DNA. Wọ́n dẹ̀ ní kó wá ṣe DNA kan tó hàn freeze account, ó dẹ̀ sá lọ. Báwo ló yẹ kan ti Lizzy? Ah, ah, failed actress, wàá mọ sáré àwọn ọmọ ẹ o. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wa o. Ó rí pé mò ń sọ lójoojúmọ́ pé àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wa. Ó rí pé mò ń sọ. Pressure is on blackmailers, so they want who to shut up. I know that is why God is keep blessing you forward. Ẹ ṣáà rí mi, mo ti sọ̀rọ̀ abiyamọ, mo ti sọ̀rọ̀ abiyamọ títí títí. Àwọn ọmọ tó jójú ló ń wo ọmọ ọkọ mi gan. Àti kékeré mo ti ń kó wọn kiri. Over 20 years ago mo ti ń kó àwọn ọmọ ọkọ mi kiri. Over 20 years ago, àjọ máa lọ wo fíìmù, àjọ máa ń rìn kiri, àjọ máa ń ṣe ni, àjọ máa ń ṣe kiri ni. Ọdún kan ò dẹ̀ dé, èmi àtàwọn ọmọ ọkọ mi àjọ máa wà ní. So nítorí pé wọ́n fẹ́ gba bára, ó wá fọmọ lọ́mọ, wá parọ́ mọ́ wa. Àṣírí ara ẹ̀ ló ń tú nísìn. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n tún gba sẹ́yìn.
Tún bẹ̀rẹ̀ ogun ni, kò síbi tí máa lọ. Ọlọ́pàá náà bí àrà sí mi, wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ ọmọ wá ṣe díẹ̀.
Ó kọ́ ọmọ wá ṣe DNA, ṣé yẹn ò ṣe fraud ni? Ibi ìwọ àtàwọn tẹjọ́ ń ṣòṣì ń bíbà yìí, ṣé ẹ̀tún commit fraud? Olókọ̀ mi ti fraud, ọlọ́pàá ń lé ẹ kiri kó wá ṣe DNA. Ṣé nǹkan tó ń ṣe yẹn ò kì í ṣe fraud? Ẹ̀yin ọmọ Nàìjíríà gbọ́, òun àti failed actress ò commit fraud. Bullies can't take what they dish out, àbí? Objective analysis is different from destructive blogging. Ẹ̀yin ò sí wí blogger Mufuta omi ní wá ẹ ti tọmọtọmọ, ò ní wá èmi náà tì, àbí? Objective analysis ni mò ń ṣe. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ máa ṣòfò tọmọtọmọ yín, tẹ́ni ẹ̀jẹ̀, this one is better, this is what I'm expecting from you. Ẹ máa ṣòfò tọmọtọmọ yín, torí ìgbà tí Fọlá fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ọlọ́pàá mú òun kóun ṣe DNA dandan dandan, òun sá lọ. Olórí burúkú yín tẹ́ máa ṣòfò, ẹ sọ̀rọ̀. Ṣé kò ń ṣe fraud, Fọlá? Ṣé bí lẹ́yìn eléyìí lẹ tún gba donation tẹ́ fi bẹ̀rẹ̀ fíìmù? Ókè, owó kí lẹ fi ṣe, Fọlá? Fíìmù tẹ́ ṣe, owó fraud ni. Tí ò bá kí n ṣe owó fraud, ẹ ṣe ṣe múvì yẹn kó tó tún wá parọ́ mọ́ mi. Ó ṣe jẹ́ lẹ́yìn tó parọ́ mọ́ mi lẹ́tún lọ ṣe. Orí pé kò tà, orí pé padà lulẹ̀ ni, orí pé gbogbo àìsíkì tó yẹ kó lọ sọ́dọ̀ yín, orí pọ́dọ̀ mi ló wá. Nǹkan tí Yorùbá máa ń pè ní a kì í fowó ẹkún káfíra jẹ̀rín. Fọlásàrí Ọmọlálùdé, ìwọ àtàdó tó ṣe Gistlover failed actress, tẹ́ẹ̀jọ́ máa mọ sàárè àwọn ọmọ yín. Ṣó ti rí nǹkan tí Yorùbá sọ? A kì í fi owó ẹkún ra jẹ̀rín. Wá rí pé àlùbáríkà tó yẹ kó lọ sọ́dọ̀ yín, ṣorí pọ́dọ̀ mi ló wà. Ó ti rí olọ́lọ́pàá ń wá ẹ, kóòtù ló dẹ̀ order ọlọ́pàá pé kó wá ẹ lọ. Kóòtù ló give order, kóòtù ló seize account yẹ. You are committing fraud. Kò ní ṣe pẹ̀lú Lizzy Anjorin, àmọ́ torí pé ìwọ àti failed actress tó máa gbá àwọn ọmọ ẹ̀sìn ẹjọ́ fẹ́ wá gba bára, ẹ wá purọ́ pé Lizzy Anjorin ó ń fọlọ́pàá threatening ẹ̀, Ń ṣe èmi tí mò ń padà bí fún yín sórí wípé mo mọ tí mò ń sọ. Sórí èmi tí mo sọ wípé gbogbo ìṣẹ̀dá tó bá gbèjà wọn Fọláṣadé Sàríù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, gbogbo ìṣẹ̀dá tó bá ràn ẹ́ lọ́wọ́, àbí ìṣẹ̀dá tó ń ràn lọ́wọ́, àbí ìṣẹ̀dá tó ń gbèjẹ, gbogbo yín máa mọ sàrí àwọn ọmọ yín. Àdàbí sórí pé mo mọ ohun tí mò ń sọ. E reach to use police harass you now because you lied against Alhaji with four kids. Ibi báyìí ó ti kó lọ́dọ̀ àwọn Dorcas ń bí o. 2020 kílélẹ̀, 23 kan tún lélẹ̀. Ẹ darling, 23 lélẹ̀ náà, 2020, 2023 ní fídíò yìí náà, 2023 ní náà, 2023 ní fídíò yìí. Ó ti ṣe death certificate àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó ti ṣe death certificate àwọn ọmọ failed actress tó máa gbókò àwọn ọmọ ẹ̀ ránṣẹ́ sí. Ó ti ṣàbúrú, ó ti ṣe worst ẹ̀ ń bí. They have already been exposed. Ẹ wo nǹkan tó ṣe fún mi níjẹta àbí jẹni lórí Gistlover. Ó dẹ̀ pín ní bank account, ó dẹ̀ tún forúkọ mi sí lórí Gistlover nítorí pé ó ti há síbi tó wà. Ẹ ọ̀rọ̀ DNA ti yanjú o. Ẹ̀sán Bùkọ́lá, kóòtù ti ní ká máa lọ, kò sọ̀rọ̀ DNA. A ti yanjú case DNA ní kóòtù. Kò sí kankan náà àwọn ọmọ ìgbà tó test, tó gbé document wa, kò sí kankan náà àwọn ọmọ tó belong sí wa. Last court tí wọ́n gbé wa lọ, ohun àtàdó tòṣì, last court tó gbé wa lọ, ńgbà tí lọ́ọ̀yà wa tí wọ́n file in àwọn document tó fi ẹ̀rí hàn pé Alhaji ò lọ ọmọ lọ́wọ́ Fọlá, tí ilé ẹjọ́ náà dẹ̀ yẹ àwọn document yẹn wò, wọ́n ti ní ká máa lọ lọ títí wa. Karma is waiting for them. Eh? Alami Kenchi Adótòṣì ò sí níbi tó darí. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ ẹ̀yin èèyàn, ṣé èèyàn kan máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ilé tí mi fúnra rẹ̀ ló sọ pé ọlọ́pàá ń wá ẹ kiri fọ̀dí, máa mú ẹ lọ síbẹ̀, ẹ gbà, ẹ ṣe DNA. Mo ò dẹ̀ ní jẹ́ kó dọ̀rọ̀ public to protect the interest of the children. Gbogbo ló gbé wá. Ìwọ Fọlá ló wá sọrú ikú tó máa pa àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin. Ìwọ ló ránṣọ lọ́dọ̀ Sọjí. Ha, sọ àwọn èèyàn mọ̀, máa fi document yẹn hàn yín. Lẹ́yìn eléyìí, wọ́n ti lọ sí kóòtù náà, máa fi document yẹn hàn yín. Ẹ gbọ́ tán.
DNA test lọ́ ṣe block account mi pé mi ò fọ́nrán, mo wá ṣe DNA test òun.
Nítorí kí ló ṣe sọ pé kóòtù order òun? Kóòtù ló order ọlọ́pàá, àbí ṣé ọlọ́pàá ló máa ń block account? Kóòtù order náà fi ń block account náà. Ìwọ ló sọ pé o bímọ fún wa, bó jẹ́ ọkùnrin àbí méjì ní káàtì ẹ̀mọ́ tó jẹ́ ti wá ń bẹ̀. Bó tún rárá, Fọlá ló ń fẹnu ara ẹ̀ sọ́nsìn bóun sá lòun ò ṣe DNA. So kí ló kan ti Lizzy ń bẹ̀? Gbogbo yín tẹ́ máa mọ sàrí àwọn ọmọ yín, kí ló kan ti tèmi ń bẹ̀? Tayo Adeyeye, I will show you some court document now for you to see by yourself. Ẹ ti rí àwọn èèyàn bí 1 million máa ṣe show fún mi, ẹyọ kan péré ni máa dá lóhùn. Show tí mo analyse yìí is just one minute. Ẹ̀ẹ́dẹ̀ ní Lizzy ń jà kiri, àbí èmi lèmi ń jà kiri? Torí pé mi ò fi ara mi lẹ̀, mi ìfàyè mi lẹ̀ kẹ́ ẹ máa fi mí gba bára. Ká ló mọ nǹkan tẹ́ ẹ lọ ṣe fún Murphy Àfọlábí tó fi kú? Ṣé bí ọmọ kan jáde, ọmọ kan bíi Fọlá yìí ló jáde against Murphy Àfọlábí. Murphy Àfọlábí ò mọ ọdún yẹn jẹ tó fi kú. Gbogbo òdẹ̀ṣẹ̀ yín Gistlover, àbí Gistlover kan ló post pé lady kan bímọ fún Murphy Àfọlábí? Ṣé Gistlover kan ló post ẹ̀? Èèyàn kan sọ pé, "I'm surprised Fọlá is still moving around." Ṣé ká pa ni? Kí ni mo fẹ́ fi ikú ẹ̀ ṣe? Kó move around, kó máa ṣorí burúkú nínú ayé náà ló dáa. At least kó máa ṣorí burúkú ni. Ṣé èèyàn fẹ́, kí ni èèyàn fẹ́ fi ṣe? Àwọn Gistlover ló ń pààyàn, àwọn non-stop èèyàn kiri. Ṣé bí Fọlá ń lọ party, ṣé mo stalk ẹ̀ dé party rí? Lẹ́yìn yẹn ló lọ pariwo olè mọ́ orí àwọn ọmọ ẹ̀ láì ṣe mi. Ẹ wá sọ pé Tom Jones jóná, kò tí ì jóná. Gbogbo yín tẹ́ support Fọlá lẹ máa jóná tọmọtọmọ yín, láyé yín máa jóná. Gbogbo aláàánú ló máa rí yín sá, ebi apá yín, ẹ̀ rágó.
Èyí tó ti ń rí jẹ nínú yín tẹ́lẹ̀ kò ní rí jẹ mọ́. Èyí tó ti pàdé aláàánú nínú gbogbo yín tẹ́ support Fọlá kò ní pàdé aláàánú mọ́. Àdàbí àdàbí ẹ máa gbọ́ nǹkan tí Fọlá sọ, ẹ máa gbọ́ fídíò ni nà Fọlá ló ṣe é àtàwọn management Fọlá, àwọn náà jọ ṣe tó yẹn. Ẹ jájọ wojú Fọlá, ẹ jẹ́ ń gbà sẹ́yìn, ẹ máa gbọ́.
Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test lọ́ ṣe block account mi, pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test.
Ṣé ti rí?
Òun lọ́lọ́pàá ṣe block account mi.
Ṣé rí?
Lọ́ ṣe block account mi láti ìgbà yẹn. Wọ́n ní pé mo wá ṣe DNA test, wọ́n ní kí n kọ́ ọmọ wá. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court, nítorí ìgbà tó gbé mi lọ sí federal high court tí mo win, mo kà ta sùn wọn pé kí n máa tọ́jú àwọn ọmọ.
Ẹ̀yin èèyàn, ẹ wá wo kantasu, ẹ máa bọ̀, ẹ jẹ́ fi kantasu hàn yín pé kó máa tọ́jú àwọn ọmọ. Document kóòtù wà níbí. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ẹ jẹ́ n fi hàn yín, ẹ jẹ́ n fi hàn ẹ wo òun kantasu. Ó kantasu, ẹ já wo kantasu o. Mo rántí pé dílọ fún mi recently. Ń bọ̀ o, ra gbé wá recently. Ń bọ̀, ó dà pé òun rè. Aha, ń bọ̀, ń bọ̀. Ẹ rántí pàfihàn wá recently, kantasu dílọ fún mi recently. Mo ń bọ̀, ẹ jẹ́ wá dáadé. Oní kantasu, gbogbo document yẹn wà níbí. Mo rántí pé lọ́ọ̀yà fún mi recently. Ẹ jẹ́ ń wá lọ, màá fi gbogbo document yẹn hàn yín nísìnyí. Ok, òun lélẹ̀, èwo lélẹ̀, èwo lélẹ̀? Ok, òun lélẹ̀, ẹ wá wò kantasu, ẹ wò. Mama continue àti kílẹ̀ tí mi ṣe ní expose yín. Ẹ wò, ẹ rí pé 2022 rè, ẹ ti rí. So definitely 2022 ni fídíò yẹn, because lẹ́yìn fídíò yẹn náà mú document wálé. Ẹ ti rí, ẹ wo iye ọmọ tó kọ síbẹ̀. Òun rèé, in the Magistrate Court of Lagos State. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí, òun rèé, mo ti fi hàn yín rí. Ẹ ti rí. Nígbà tí lọ́ọ̀yà wa gbé document síta, ilé ẹjọ́ bá rí i pé kankan ò ṣe, nǹkan kan ò ṣọmọ wa nú àwọn ọmọ, case bá close. Case bá ṣe kí ni? Èèó four children. Ẹ no, méjì ló tún kọ síbi iṣẹ́ rí ni, ọmọ méjì péré ló kọ síbí. Ó dẹ̀ lóun ò commit fraud. Méjì péré àti méjì yẹn kò sí kankan. Ẹ bá ti lọ ṣe death certificate àti méjì, òun rè, òun rè, méjì péré ló tún wá padà kọ síbi. Orúkọ tiẹ̀ rèé, orúkọ ọmọ kìíní rèé, orúkọ ọmọ kejì rèé. Ẹ ti rí, ẹ ti rí, orúkọ ọmọ kìíní rèé, orúkọ ọmọ kejì rèé. Ẹ ti rí. Ó mọ̀ pé òun ò lọ́mọ kankan, wọ́n kàn fi yín tọrọ bára ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lánàá yín ṣe mí, èmi ṣe tọlọ́run. Wọ́n wá ní kí n má sọ̀rọ̀. Gbogbo yín tẹ́ ní ẹ máa fún wa nìkan, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ ni. Ńgbà tí Fọlá tó ń ṣe ṣóò yìí, tó ń jẹ́wọ́ fún yín pé kóòtù ọ̀dọ̀ ọlọ́pàá Pé kán freeze account òun. Kí ló lórí burúkú yín rí sọ sí? Ńṣe kọ́ la wáyé má ṣe rere yín, ńṣe kọ́ lẹ ló tò sẹ́yìn ẹ̀. Fọlá Fọlá ń sòótọ́ náà. Ẹ̀yin lórí burúkú ti kọlù tọmọtọmọ yín. Ó ń sọ wí bíbá yín sì tó parọ́. Ìmájì kéèyàn jáde kó ní à ọlọ́pàá ń wá òun, wọ́n ní kó wá ṣe DNA, màá wá tò sẹ́yìn irú èèyàn bẹ́ẹ̀, màá wá fẹ́ni bẹ́ẹ̀ lówó, màá wá dáwó ńgbà tó rí mi ò burú, ńgbà tí mi ò fẹ́ forí àwọn ọmọ mi gbégun, màá wá ní mò ń gbèjà irú ẹ̀dá. Ṣó yẹ kó o bá débi pé ọlọ́pàá ṣẹ̀ máa máa wá ẹ, kóòtù ṣẹ̀ṣẹ̀ máa wá ọ́dà pé kó wá ṣe DNA? Èyí tó ní kó fún èmi lówó òun rèé, mi ì dẹ̀ sọ́rí mi lẹ́yìn ìjọ kan tí mo kọ̀ sọ́nbì báyìí. Èyí tọ́lọ́pàá ní, èyí tí kóòtù ọ̀dà rèé pé kó fún mi lówó, ìyẹn ni màá fi ṣe case pẹ̀lú gbogbo yín. Ìyẹn rèé tọ́wọ́ ọ̀dà ẹ̀ ń rèé, kóòtù lódìdí ọ̀dà ẹ̀ pé kó fún mi lówó. Ìyẹn rèé, ìyẹn rèé, kóòtù ní òun rèé. Ẹ ti rí Yaba High Court, òun rèé. Ẹ ti rí judgement. This judgement is respect of original motion on notice dated, ẹ ti rí, by the said applicant and seek the following reliefs against the rest. Òun rèé, òun rèé. Ẹ kíní mi rèé. Ẹ ok, màá wá ibi tí kíní wà. Òun rèé, òun rèé, suit number mi rèé tí kóòtù order Fọlá pé kó lọ fún mi lówó. Òun rèé. Àwọn owó tán ṣíjọ́lẹ̀ fún rèé pé kó fún mi. Òun rèé, mi ò sọ́rí náà. Òun rèé, àwọn owó tán ṣíjọ́lẹ̀ fún pé wọ́n dẹ̀ sọ síbẹ̀, wọ́n ní pé kò gbọ́dọ̀ bully mi, òun àtàwọn tó gbéṣẹ́ fún wọn ò dẹ̀ stop. Òun rèé. Gbogbo eléyìí máa fi ṣe case pẹ̀lú gbogbo yín. Èyí tó bá ti gba court letter nínú yín, òun rèé, ń tajọ́ máa fi pàdé rèé. Sórí suit number rèé, mi ò ń parọ́. Òun rèé, suit number rèé. Ó ti rí the other one tí mo fi hàn yín lẹ́ẹ̀kan tọ́lọ́ ń bojú òun àti àdótòṣì jẹ́ ní kóòtù. Suit number yẹn rèé, mi ò ń parọ́. Suit number yẹn rèé, suit number yẹn lélẹ́yìí, suit number rèé. Ẹ ti rí suit number, mi ò ń parọ́. Kí n fi yín lẹ̀, kí n má sọ̀rọ̀ mọ́. Èmi ò rí bí tí wọ́n ti ń ba tèèyàn jẹ́ lọ tọrọ bára. Ṣé bó yẹ kó lẹ bandage mójú ni àbẹ́sẹ̀? Ẹ she has, yes, she has taken the children back to their biological fathers. Gbogbo yín pátá tí màá fi pàdé yín leléyìí. Tó bá ti gba court letter, ẹ ṣáà mọ̀ tí màá fi pàdé gbogbo yín rè. Ó gba àwọn olórí burúkú tó ń sponsor yín. Ẹ since Fọlá clay ṣẹ́rí, èmi orí nǹkan tí màá dúró sí nìyẹn. Orí nǹkan tí mo fẹ́ dúró sí, òtítọ́ ni wípé Àdótòṣì Amẹ̀bọ Gistlover, failed actress, ó ń gba donation. Kò dẹ̀ sẹ́ni tí ò lè bá tiẹ̀ jẹ́, kò sẹ́ni tí ò lè yí lọ́rùn. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò tí Fọlá ṣe yìí. Pẹ̀lú ọjọ́ orí ìwọ tó ń wò mí, ṣó possible kí èèyàn dẹ̀ máa sọ lójú títì ẹ pọ́lọ́pàá ń wọ́? Ṣó yẹ kọ́lọ́pàá máa wá obìnrin kiri? Ṣó yẹ kí kóòtù ṣe order kan froze account èèyàn torí DNA? Ó wá ló commit fraud, ó dẹ̀ ń gbowó kiri. Àbí ẹ̀ pin account ẹ̀ gba donation bí ẹ̀ gba donation? Yorùbá evil wàláì, sing the truth and continue manipulate, because manipulation iná fi ń jẹun, wọ́n tó fi ń jẹun nìyẹn. Imagine èyí olórí burúkú failed actress tó máa gbá àwọn ọmọ ẹ̀sìn yẹn, ó ń lá sọ pé èmi ni mo fọlọ́pàá mú Fọlá. Mo dẹ̀ ń sọ, mo ní pé jáde síta, Gistlover, jáde wá fi orúkọ mi hàn ibi tí mo ti fọlọ́pàá mú Fọlá. Nínú the same video dẹ̀ ní Fọlá ti sọ reason tó fi mú òun, wọ́n dẹ̀ dá lọ́ta mi lórí. Ẹ̀ dẹ̀ ní kí n dákẹ́. Tí n bá rí any one of you tẹ́ bá send the voice olórí burúkú kan sí office line mi àbí direct office line mi, ẹ máa ṣègbè tọmọtọmọ yín ni. Ẹ stay away from me, kẹ́ kó sì lọ, kẹ́ kó rí burúkú yín lọ. Ẹ stay away. Mo mọ àwọn Yorùbá tí mò ń bá ṣe, mo mọ àwọn Yorùbá lálùbáríkà, àwọn èèyàn iyì, àwọn èèyàn dáadáa. California Paradise City, ẹ lè rí olórí burúkú ẹ̀dá ń bẹ̀. O ò lè rí ẹ̀dá tó ṣiṣẹ́ owó, tó làágùn, Tó dárú owó estate yẹn kó wá máa gossip àbí kó lọ dúró síbi tí ò dáa, o ò lè rí láyé. Tó bá rí ẹni ìran Yorùbá kankan tó ń gbénu California Paradise Estate yẹn, gbà bẹ́ẹ̀, àwọn Yorùbá tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fúnra wọn ni. Kò ń ṣàwọn oní gossip, kò kí ń ṣàwọn olórí burúkú ẹ̀dá, kò kí ń ṣàwọn ẹni òfò. Ẹni Yorùbá tó bá rí tó bá ra ilẹ̀ lọ́wọ́ Lizzy, Yorùbá tó ti dára fún ni, Yorùbá tó gbọ́n ni, Yorùbá tó ní zeal, òun ni ò lè rí wá. Eléyìí ni mo tún ní kí n fi hàn yín o. Ẹ̀yin tí kí n máa create content fún yín, ẹ máa ṣòfò ní o tọmọtọmọ yín, torí ńgbà tí Fọlá sọ fún yín wípé kóòtù ní kò ń wá ṣe DNA, tí failed actress purọ́ mọ́ mi pé mi mo fọlọ́pàá mu, olórí burúkú yín tẹ́ máa ṣòfò ọmọ. Ẹ sọ pé irọ́ o, Lizzy kan ní Fọlá dárúkọ o, ó ní kò ń wá ṣe, ẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ ń gbé kiri ní tẹ́ ń dáwó. Fọlá máa sòótọ́, Fọlá sòótọ́ lọ́dọ̀ Gistlover, ó ní ẹ má bully Lizzy. Fún Fọlá láti sọ pé ẹ má bully Lizzy, ó yẹ kẹ́ mọ̀ pé mi kì í ṣèyàn burúkú. Ó yẹ kẹ́ mọ̀ pé mi kì í ṣèyàn burúkú. Ó dẹ̀ sọ fún Gistlover pé tó bá máa protect òun, òun ní àwọn àṣírí tóun máa tà fún. So kí ló kan tèmi bẹ́ẹ̀? Fọlá gẹ̀ẹ́sì débi wípé Fọlá máa ń sòótọ́, àmọ́ ẹ̀yin kan tẹ́ máa mọ sàrí àwọn ọmọ yín, ẹ̀yin lẹ máa manipulate ẹ̀. Ẹ wo Akeem Bẹ́fùrọ̀, ẹ wo ọjọ́ tó ti ń wá fún mi, ẹ wo bí ìyá ẹ̀ ṣe rí. Wọ́n wá ń gbé kiri, wọ́n wá ń sá kiri ọ̀dọ̀ àwọn ẹ́sàbọ̀dù, ọ̀dọ̀ jókòó sínú pósí, wọ́n wá ń sá kiri, wọ́n ṣe orí burúkú kiri. Èyí olórí burúkú jókòó yẹn, ẹ̀sìn tó ṣe recently, tó bá jẹ́ èèyàn kan ni, á ti wá blog ẹni yẹn. Ìwọ Akeem Bẹ́fùrọ̀, wo bó ṣe ń ṣẹ̀sín pẹ̀lú ìyá ẹ̀. Ṣé fọ́tò yẹ ẹ̀ dé ta rí? Fọ́tò yìí ò dé ta. Wo bí orí burúkú ṣe mú ìyá ẹ̀, ó mú ìyá oníyẹ̀ bẹ̀rẹ̀ sí ní bu. Àbí first show tó kọ́kọ́ ṣe, o ò gbé àdó wá fún ìyá ẹ̀. Ó mọ̀ pé ìgbà tó parí show yẹn, mo wá yẹ ẹ lọ, mo rí yẹ ẹ, mo wò ẹ́ títí, mo sà ẹ́ wò spiritually, mo sàyẹ̀ wò, èpè àti ègún jà yá ẹ̀. Ìwọ tí ò rí àdó fi ṣàdúrà fún ìyá ẹ̀, ìwọ tó jẹ́ pé kọ̀súmù lásán ló mú dání, ṣé o mọ orúkọ tàdó ń jẹ́ kó tó mú dání? Ṣé o mọ ohun tó máa jẹ kó tó mú dání? Ṣé o mọ ohun tó máa mú dání? Ṣé o mọ orúkọ tó ń jẹ́? Ṣé o mọ bó ṣe ń ran níṣẹ́? O ò ní rán àdó níṣẹ́ láì má padà bì sí, o ò ní rán pè iṣẹ́ láì má fàdàbì sí, torí ibi tó ti máa ń sọ wípé mẹ́ta ni tèpè. Anybody tó bá mú èpè yẹn lọ́wọ́ tí ó dẹ̀ béèrè pé sórí òtítọ́ ló wà, torí tépè yẹn bá débi tó ń rán lọ, tó bá ń padà bọ̀, àti ẹni tó gbé fún ẹ àti wọ́ ló jọ máa jà, torí ò fàdàbí sí. Kó tó gbé èpè dání, wàá fàdàbí sí, wàá dẹ̀ mọ̀ pé àdàbí yẹn ó dẹ́ ẹ lójú, wàá dẹ̀ make sure pọ́wọ́ ẹ mọ́. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí ìwọ failed actress àdótòṣì Gistlover, gbogbo àwọn olórí burúkú ọmọ tó ti ṣègbénú ayé, àwọn ọmọ tí ìyá wọn ti ṣẹ̀yàn tí ò dárí jìyàn tó ń kó kiri, òun lélẹ̀ olórí burúkú oníbàárà àwáyé má ṣe rere. Imagine, ó mọ̀ pé mi lè get over video yìí, mi lè get over ẹ̀. Imagine kéèyàn fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Ó rọ̀gì náà, gbọ́ nǹkan tí Fọlá sọ náà, ó dìídì jẹ́wọ́, ó dẹ̀ sọ pé mi ni wọ́n dẹ̀ lọ dáwó owó yẹn náà wá fi ń ṣe fíìmù kiri. Ẹ is my name they need. Ẹ tẹ́lẹ̀ mi náà ṣe ń lo kádàrà wọn. Hello, they need my name, me I need their glory. Ìtò dáná ayé wọn kí n lò ó. It's go viral, okay. Ìwọ náà máa gbọ́ fídíò yìí o. Imagine kí géńdé Ọlọ́run, ẹ jẹ́ ń yọ kámẹ́rà yẹn máa gbọ́. Ẹ̀yin èèyàn tán bá wá rojọ́ fún yín, téèyàn bá rojọ́ fún yín báyìí, kí lẹ máa ṣe? Ṣé ẹni ní ẹnì ṣó ní ṣó ẹ wò, ẹ máa gbọ́.
Máa lọ ọlọ́pàá náà bí àrà sí mi, wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ṣe block account mi pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test.
Ṣé ń gbọ́? Oh God, mo ń bọ̀.
Ṣe block
Ẹ máa gbọ́.
Wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud.
Ṣé gbọ́?
Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test.
Ṣé gbọ́? Kò ṣe fraud.
Wọ́n ṣe block account mi pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test. Òun lọ́lọ́pàá ṣe account.
Ń bọ̀.
Fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wa ṣe DNA test Lọ́ ṣe block account mi pé mi ò kọ́ àwọn ọmọ wa ṣe DNA test.
Ẹ máa gbọ́.
Òun lọ́lọ́pàá ṣe block account mi. Lọ́ ṣe block account mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé mo wá ṣe DNA test, wọ́n ní kí n kọ́ ọmọ wa. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court, nítorí ìgbà tó gbé mi lọ sí federal court tí mo win, mo kà ta sún wọn pé kó wá máa tọ́jú àwọn ọmọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Òun kàńtà sùkú a máa tọ́jú àwọn ọmọ. Ṣẹ̀dẹ̀ ti gba donation yín? Ṣẹ̀dẹ̀ ti là? To be honest, guys no get simple simple sense at all. Olamide, ṣé you see? Ṣé you see? Ẹ ṣé bóun ní Fọlá ń sọ yìí? Kí wá ní tèmi? Kí lẹ̀ ń bully mi fún? Kí lẹ̀ lọ kó àwọn ọmọ tíyà wọn ti gbé sí? Kí lẹ̀ lọ kó wọn against mi fún? Kí ni mo ṣe? Bí mo ń ṣe business tèmi ni. Kí ló kèmí àti yín? Èlò ló lórí burúkú ní l'account? Èlò ló lórí burúkú ló ní l'account? Àwọn ọlọ́pàá tó ń wà yìí, àdàbí táwọn ọlọ́pàá yìí ò bá ṣoore fún ẹ lókù. Àwọn táwọn ọlọ́pàá yẹn tó yẹ pé wọ́n ń ṣoore fún ẹ, ah, wàá mọ sàárì àwọn ọmọ ẹsẹ̀ àti wọ́ o. Àdótòṣì amẹ̀bọ̀ Gistlover, failed actress, gbogbo yín pátá lè máa mọ sàárì àwọn ọmọ yín. Ẹjọ́ ẹ̀yin èèyàn, kí ló ti ti Lizzy Anjorin bọ̀? Kí làdótòṣì wá sọ fún yín? Ṣé kò sọ pé Lizzy ló lọ ti Fọlámọ́lé? Ẹ bè lọ́wọ́ àdótòṣì pé kí ló fẹ́ gbà ẹ. Ṣé èmi lélẹ̀? Ṣé èmi gan ṣe DNA? Mo ṣe DNA ọmọ mi náà. Kò ṣe fraud. She roll for ground for audio car. Kò ṣe fraud, wọ́n kọ́lé mi níwáyé tì. Kò dẹ̀ ṣe eléyìí náà tó ń ṣe, kò ṣe fraud, ó ṣe fraud. So kí ni ti tèmi? Kí ni ti tèmi? Kí ló tí gbogbo yín ṣe kóra yín jọ pọ̀? Kí ni àdótòṣì Gistlover, failed actress, kí ló lọ háyà ẹ fún? Kí ló lọ háyà ẹ fún? Ṣé o mọ̀ pé ẹ̀rí kan wà ń bí báyìí? Ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín kí n tó lọ. Ń bọ̀. Ẹ jẹ́ ká jọ nǹkan tí Fọlá fi san èmi padà, fi san ara ẹ̀ padà láì ṣe mi. Ẹ jẹ́ ká wo nǹkan tó fi san àwọn ọmọ ẹ̀ padà. Ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Fọlá fi san àwọn ọmọ ẹ̀ tó máa gbé sin. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fi san wọ́n padà. Àbí ṣé mi àtàlájì ti ṣe wedding gbà yẹn? Àti ìṣe wedding now. Ẹ lọ wo date yẹn. Àti ìṣe wedding. Àbí ìgbà tán kówó passport fún ẹ, ṣé wọn ní kó ṣe títí ẹ náà? Mo ṣáà bí tèmi àbáná fẹ́ kọ́ ọmọ ẹ sá lọ. Ebó rẹ ni mo fẹ́ ṣe tó di bí. Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé. Kò sí ìṣẹ̀dá tó bá ràn ẹ́ lọ́wọ́, porogodo ayé àlù fún wọn jó. Àdàbí, àdàbí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí, ẹ jẹ́ ká gbọ́ lára nǹkan tí Fọlá tó fi sin, tó fi sun ara ẹ̀ padà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Fọlá ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ òun. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí Fọlá ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ lára ẹ̀ rèé lẹ́kùn rèé ilé eégún gan.
Ẹ̀yin méjèèjì.
Mò ń bọ̀. Ẹ jẹ́ ká wo eléyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Fọlá sọ pé ó máa ṣẹlẹ̀ sọ́mọ òun.
Bí kò ju Elizabeth Anjorin, olórí burúkú aláyébàjẹ́ ni òṣèré ní ìyà.
Bí kò ju Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọ ọmọ ọmọ lálùdé àti failed actress, ẹni òfò, ẹni ìyà, ẹni àdánù, ẹni èpè, ẹni òfò, ẹni àṣeèrí, ẹni àgbàná.
Tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn, ọmọ yẹn máa kú.
Tó jẹ́ pé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ tó gbé dání tó máa kú, tí Kádíjà máa bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, tí Làtífá máa bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Ṣé ẹ rí ohun tí Fọlá fi pé sórí gbogbo èèyàn kọ́ lèèyàn ń ṣoore fún gbogbo ẹ̀dá? Sórí Fọlá, Fọlá, mi ò ní kó lórí case ẹsẹ̀ Ọlọ́run. Àdàbí ni àdàbí jà òjé àníyàn ni àdàbí. Fọlá Ṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé, obìnrin ní ọkùnrin ní ọmọdé ní àgbà ní tó ràn ẹ́ lọ́wọ́, wọ́n á fẹ̀mí ọmọ wọn di, wọ́n á pàdé àgbákò, wọ́n á ru òkú ọmọ padà, wọ́n á bá dò tó ṣì nílé. Failed actress Yasin àdàbí. Ah, Fọlá, èmi ló ṣe bẹ́ẹ̀ yẹn fún.
Ẹ wo ohun tẹ́mi ṣe fún Fọlá, ẹ wo ohun tí Fọlá fi san mí. Ẹ tún wá faburú san mí sẹ̀kẹ́ fi mí lẹ̀ kí n máa lọ. Ẹ tún wá ṣe méèkì ẹ pé èmi tí mò ń ṣoore fún Fọlá, èmi tí mò ń sanwó ilé ẹ, èmi tí mò ń sanwó oúnjẹ, èmi tí mò ń ràn lọ́wọ́, èmi tí mò ń kóògùn mi lẹ̀ fi ràn án lọ́wọ́, ẹ tún wá dá lé mi lórí, ẹ wá paint ẹ bí ká ní pé ẹ gbọ́ nǹkan tí Fọlá sọ náà kó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ òun. Ẹ jájọ gbọ́, ẹ jájọ gbọ́. Wọ́n wá sọ you cost too much. Èyí ṣe pé n bá ṣàdúrà fún yín ni, n bá ṣàdúrà fún yín ni. Ẹ̀bẹ̀ yìí náà ṣàdúrà ni. Ṣé bá Fọlá, ṣe bá dúrà ló fi sun oore tí mo ṣe fún ẹ? Ṣé bá dúrà ló fi sun oore tí mo ṣe fún ẹ, Fọlá? Àbádúrà kan ló fi san ẹ? Ṣe rí nǹkan tí mo kọ sókè yẹn? Mo kúkú bí tèmi, àbá sọ pé mo fẹ́ jí ọmọ ẹ. Mo bí tèmi, èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Yorùbá, ẹ jẹ́ block eléyìí tiẹ̀ lórí burúkú lélẹ̀. Àwáyé má ṣe rere ni wọ́n, lórí burúkú ni wọ́n. Kò yẹ yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sọjí sọ fún àwọn ọmọ Fọlá mẹ́rẹ̀ẹ̀rin. Ọlámídé Ọlálùdé Làtífá tán bí ní 30/05/2017. Ẹ já gbọ́ nǹkan tí Fọlá ẹ tí Sọjí ló máa ṣẹlẹ̀ sí.
Florida, ọmọ bíbí inú Elizabeth Anjorin, ó máa kú lórúkọ Jésù.
Ọlámídé Ọlálùdé Latifatu tán bí ní 30/05/2017, ọmọ bíbí inú Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, ó máa kú lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi. Tẹ́níọlá Adétutù, ọmọ bíbí inú Fọláṣadé Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ, ó máa kú lórúkọ Jésù Kristi. On the 7/5/2005 ní Fọláṣadé Sàríyù bí Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ó máa gbé Tẹ́níọlá Adétutù, ó máa gbé sí lórúkọ Jésù, lórúkọ Jésù. Fọláṣadé Sàríyù á tún wá gbé Kádíjà Àjọkẹ́ tó bí ní 05/03/2020, ó máa gbé sí ní orúkọ Jésù Kristi. Àti gbogbo ọmọ Àdótòṣì failed actress, òun náà á gbé àwọn ọmọ ẹ̀sìn lórúkọ Jésù Kristi, torí àwọn ọmọ yẹn máa kú. Àjọkẹ́ Kádíjà máa kú lórúkọ Jésù Kristi, tó bí ní 05/03/2020, ó máa kú. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọ ọmọ Ọmọlálùdé, gbogbo àwọn ọmọ ẹ̀ máa kú kú rèwerèwe lórúkọ Jésù Kristi. Mò ń gbọ́, mò ń gbọ́. Kí ló tún wá sọ jàre? Kí ló sọ?
Kọ Jésù Kristi. Èmi máa wá lóru èní o. Ọjọ́ 7.
Ṣé ẹ rí ohun tí Fọlá fi san olóore ẹ̀? Èé o, ẹgbọ́n, ta ló ń ṣe pè? Àti gbogbo ọmọ ìṣẹ̀dá tó ń gbèjà Fọlá àti tí Fọlá ń gbèjà, àti gbogbo ìṣẹ̀dá tó ń rajà lọ́wọ́ Fọlá àti tó ń fún Fọlá lówó àti tó ń ṣàánú Fọlá, gbogbo ọmọ wọn máa kúkú rèwerèwe lórúkọ Jésù Kristi. Wọn ò bá wá fún mi, báwo mo ṣe fẹ́ lo kádàrá wọn? Ẹ èwo tún ní ọ̀rá fún ọ̀rá. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ post jàre. Gbogbo yín tẹ̀ ń kí mi, congratulations, congratulations ò ní tán nínú ilé yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ òtítọ́. Àdótòṣì wáyé wá payé run ni, wá bayé jẹ́. Bó ṣe lọ gbóbìnrin àjèjì kan dìde against Murphy nìyẹn o, tí Murphy fi kú lé ni o. Ẹ má gbàgbé pé few weeks, a few months tí obìnrin àjèjì kan jáde, bí Fọlá ṣe jáde yìí ni Murphy kú o. Àmọ́ tí Gistlover lọ send sí Murphy tó fi èsì ní ikú Murphy o. Ẹ̀rí pé obìnrin tí Gistlover lọ gbé wá yẹn tó post sórí page against Murphy Àfọlábí, ẹ̀rí pé àtijọ́ tí Murphy ti kú, àgbúrò obìnrin yẹn mọ́, àbẹ́ ìgbúrò obìnrin yẹn mọ́.
Iṣẹ́ tí Àdótòṣì failed actress, iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. A ní Fọláṣadé Sàríyù, ó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ Ọmọlálùdé, àwọn ọmọ ẹ̀ máa kú lórúkọ Jésù Kristi. Àti failed actress ìyẹn, wọ́n máa ru òkú àwọn ọmọ ẹ̀ wá bá nílé. Ìyẹn Àdótòṣì Amẹ̀bọ Gistlover, ọkọ akúmọ́mù ẹ̀ lórí, èèyàn akúmọ̀hún náà lórí, ó máa ṣẹ̀wọ̀n gbẹ̀yìn ayé ẹ̀ ni. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni failed actress àti Fọlá gbé wá síbí lókù, àdàbíjà ò jẹ́ pé. So ìsìn ni kí n má sọ̀rọ̀ mọ́, má sọ nǹkan kan mọ́, dẹ̀ má sọ nǹkan kan mọ́, máa fún wa ní ẹ máa ṣorí burúkú ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́mi yín ò gbé nǹkan rere, gbogbo 800% yín tẹ́ni má sọ̀rọ̀ mọ́, irú nǹkan yìí ni kó o máa fún wa. Tá a bá máa fi post méjì, ẹ̀jẹ̀ àgbẹ̀ lára yín, ẹ̀yin lẹ tún máa fẹnu bà á jẹ́. Olórí burúkú akídanidání àwáyé má ṣe rere yín. Ẹ rò pé mi ò mọ̀ yín, mo mọ̀ yín. Ẹ̀yin tó yẹ pé ẹ̀mí yín ò gbé nǹkan rere, ẹ̀mí yín kò rí nǹkan rere. Tọwọ́ tiẹ̀ bá mọ́, tọwọ́ ẹ bá mọ́, tí òun ṣe wípé aburú ti ń ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ ẹ, tó dẹ̀ ti mọ̀ pé rọ́ ni Fọlá gbé wá létò yẹ máa sọ pé kí n dákẹ́, kémi dákẹ́, kémi wá padà, kémi lọ máa ṣe kọ́ńtẹ́. Ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín ni. Ṣe bẹ́ẹ̀ rí ni mo gbé wá fún yín. Ẹ wo ohun tèmi ń ṣe fún Fọlá kémi tó bímọ, kémi tó bí Florida. Ẹ wo ohun tí Fọlá fi san Florida padà. Oore ló fi san Florida o. Ikú gbóná, ikú àtọjọ́ ni Fọlá fi gbà lórí àwọn ọmọ títí ẹ̀. Olórí burúkú yín mélòó ló lè gbà á? Ẹ̀yin olóṣì, ẹ̀yin awáyé má ṣe tẹ́ máa sìnkú ọmọ yín. Obìnrin ẹgbẹ́ yín mélòó lẹ ṣoore fún bẹ́ẹ̀ mi ṣe ṣoore fún Fọlá? Ọmọ orogún yín mélòó lẹ mú láti ṣoore fún bẹ́ẹ̀ mi ṣe mú àwọn ọmọ Fọlá? Fọlá bá mi lọ́wọ́ Lawal ni. Nígbà tí Fọlá lòun lóyún, kò sí nǹkan kan lọ́wọ́ Mr. Lawal. The man was down. Èmi ni mo gbé mọ́tò mi sílẹ̀. I keep saying it, I keep telling people, èmi ni mo gbalé fún Fọlá. Èyí nínú yín tẹ́ bá lè ṣerú ẹ̀ fún obìnrin tẹ́dẹ̀ mọ̀ wípé eléyìí o, ọkọ yín ó ń bá sùn ni,